Wá padà sínú ẹ̀, ká má gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Táwọn lọ́lọ́run ni, ṣé òun lọ́lọ́run ni, àbó òun lẹni tẹ́ni yẹn ló ń fa ayé òun fún tó fi máa máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀ tán bá fojú ẹ̀ hàn? Téèyàn kankan má máa wá play devil's advocate lórí social media fún wa. Àwọn náà máa máa ṣáwájú, náà máa máa gbẹ̀yìn, náà máa máa fọwọ́ ra nǹkan tí ò dáa lórí. Iṣẹ́ ọwọ́ wọn gan ò dáa fúnra ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó sọ pé òun mọ̀ ju anybody lọ, but anybody needs to be careful bí tá a bá ọ̀rọ̀ àti ìrìn àjò ara wọn lù ní. Ó lọ ẹ̀wọ̀n nítorí pé wọ́n mú nítorí pé ó ń jalè ni. Ó lọ ẹ̀wọ̀n nítorí pé wọ́n mú pé apààyàn ni. Then ẹjọ́ wo ló rò ní kóòtù tó sọ pé òun ò ṣe kinní yẹn ni, tí wọ́n wá rẹ́rìí láti fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀? Tó bá jẹ́ ìkankan nu gbogbo tá a kà á lẹ̀ ni, ó já sí pé kò tí ì jẹ́jọ́ ìpànìyàn tó sọ pé òun ṣe. Níwọ̀nba àgbà tẹ́ bá bí tó bá ní kẹ́ má gbójú wọn, yes, òfin wà tó dé, ṣùgbọ́n at the same time, ó yẹ kẹ́ ẹ lè lo discretion yín nígbà tó jẹ́ pé nìyẹn ti kọ́kọ́ narrate nǹkan tó fẹ́ sọ yẹn fún yín, tẹ̀dẹ̀ ti rí pé ó yìn fọ́ọ̀fù àwọn nǹkan kan, ó dẹ̀ máa tarnish image àwọn nǹkan kan. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n lè padà ní kẹ́ ẹ gbójú yín síta ń tipátipá, tẹ̀dẹ̀ mẹ́rin yín jáde, which ẹ̀yin náà sọ, ẹlẹ́yin yẹn sọ pé òun ò mind kẹ́ ẹ gbójú òun jáde. Tó táwọn èèyàn bá ń béèrè pé ẹ gbójú ẹni yẹn síta, àwọn fẹ́ mọ̀. Mo gbọ́ tí ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín wá sọ pé ẹ kò nílò kan gbójú ẹ̀ síta, ó lè torí ẹ̀ wá lọ ya kanran dángbọ́n tó ẹsẹ̀ wá máa ṣiṣẹ́ láabi. Trash talk ní gbogbo yẹn, ọ̀rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ àrìndìn, ọ̀rọ̀ rándanrandan tí ò lè work, tí ò dẹ̀ lè wọlé.
Ẹ wo ètò ṣẹlẹ̀ ní US last year September, on the 29 September ní last year, wọ́n arrest èèyàn tó ṣe kí ni, tó pa Tupac. Tupac from how many years? Báwo ni wọ́n ṣe arrest bọ̀bọ̀ yìí? The guy has been moving. Ó ń lọ sórí àwọn rédíò tó máa ń sọ̀rọ̀ ni. Àwọn polisi ń wò ó, àwọn polisi yẹn ní they were watching him, they were watching him. Wọ́n ṣà ń wò ó bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń sọ̀rọ̀, until nígbà tí wọ́n tó sọ̀rọ̀ tó rògbò ara ẹ̀, and they arrested. You see, and they arrested.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ lọ́sàn-án yìí, mo fẹ́ mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n yìí tẹ́ bá wo àkọlé tí mo kọ, mo ní jíjẹ mímu tajá tẹran ó ti tán o nílẹ̀ Yorùbá. Jíjẹ mímu tajá tẹran ó ti tán. Bẹ́ẹ̀ ni mo wá ní ẹnikẹ́ni ò lè parọ́ mọ́ àwọn bàbá wa jẹun mọ́. Láyé ìgbà kan, nǹkan tó wà in vogue nìyẹn, ohun tó gbalẹ̀ kan nìyẹn pé ó jẹ́ ń bọ́ síta, jẹ́ ń lọ sọ̀rọ̀ pé wọ́n ń ṣe kinní kan bì kan, ojú mi tó, mo gbọ́ à, mo mọ̀ ń pa ẹ̀, wọ́n náà ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Ìgbà tí mo wá ṣe báyìí, bí ìgbà tí mo wá pe orúkọ kinní kan ní kinní yẹn wá gbiná, gbogbo wọn wá ṣubú lulẹ̀. Gbogbo yẹn, àwa náà máa ń lo àwọn terminology àti àwọn language tí ẹ máa ń lò. Bẹ́ẹ̀ pé mo ti sọ, mo lábùjá ò sí lọ́rùn ọ̀pẹ, ibi téèyàn bá bágùn ló máa bá sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi tó bá bágun ọ̀pẹ ló bá sọ̀kalẹ̀, kò sábùjá. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ tẹ́ni Yorùbá level, Ifá level, irọ́ level, Ọ̀rúnmìlà level, gbogbo àwọn ìtàn ọ̀rọ̀ tẹ̀yìn náà máa ń pa yẹn, tẹ́ẹ̀ni lè mú evidence ẹ̀ jáde, tẹ́ mọ̀ lẹ gbọ́. Gbogbo àwọn religious level, Islamic level àti Christianity level tẹ́ máa ń gbé wá sí yẹn, it is time. Àwa kò ń ṣèjà, and anybody máa lọ ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, kò sílẹ̀ tí mi ò léèyàn nú ẹ̀, kò dẹ̀ sílẹ̀ tí wọ́n ń ṣe nǹkan ńbẹ̀ tán bá pè mí sí. Báwọn èèyàn tó wà ńbẹ̀ bá ti dúró dáadáa, tí mo rí i pé mo fojú jọ wọ́n, tí mi ò ní yọjú síbẹ̀. Kò sílẹ̀ tí mo lòdì sí, kò sílẹ̀ tí mo bá jà, ṣùgbọ́n mo mọ ẹni tí mo gbàgbọ́, mo mọ ẹni tó ń gbénú mi, mo mọ ẹni tí mò ń sìn.
Tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ́yín, èmi àti ẹ̀ lọ́lọ́rọ̀, kò kan ẹnìkankan, kò rán èèyàn kankan sí mi pé kó wá sọ fún mi bí màá ṣe sin òun. Ó ń bá mi sọ̀rọ̀, mo sì ń gbọ́. Ó ń sọ fún mi bó ṣe fẹ́ kí n tọ̀ ọ́, bó ṣe fẹ́ kí n rìn. Bó bá jọ́dọ̀ àáfàá ló fẹ́ darí mi lọ, tó bá darí mi lọ bẹ̀ déédéé. Bó bá jọ́dọ̀ babaláwo ló fẹ́ darí mi lọ, tó bá darí mi lọ bẹ̀ déédéé. Bó bá jọ́dọ̀ pásítọ̀ ló fẹ́ darí mi lọ, tó bá darí mi lọ bẹ̀ déédéé. Ohun tó ṣe kókó ni pé ohun tí mò ń wójútùú sí, ibi tí màá ti rójútùú sí, tí ò ní ní mí lára, tí ò ní mú mi mọ́ parabolate, mọ́ rìnrìnkurìn kiri lójú kan, tí ò ní mú kí nǹkan tí ò tó nǹkan kan tí ò yẹ kó mọ́ fìyà jẹyàn kó wá mọ́ fìyà jẹyàn, ibẹ̀ ni kó darí mi sí lọ́dọ̀ tèmi. So fún wọn tí wọ́n bá ń sọ fún ẹ pé bọ̀bọ́ yẹn hate religion wa ni, mo kọ́kọ́ jẹ́jẹ́ kó lọ gbé yẹn sórí. Mi ò hate religion ẹ. Ohun tẹ́ bá ń ṣe nínú religion tó gbé dání tí ò dáa, ó ní kẹ́ ẹ lọ máa wá bẹ́ẹ̀ ṣe máa pera yín, tẹ́ máa yọ kúrò ńbẹ̀. Ibi tó bá gbà kan rú àwa ìta ti lè gbà ràn yín lọ́wọ́ láti máa bá yín pariwo àti láti máa polongo ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti jọ túlẹ̀ Yorùbá ṣe, ìyẹn ni kó jẹ́ káwa mọ̀, kó wá bá wa sọ. Àwa ò bẹ́ẹ̀ jàjà ẹ̀sìn, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa. Bẹ́ẹ̀ bá ti wá ń rò yẹn, ẹ máa jẹ́ kí kinní kan kó wá jẹ́ olórí gbogbo ẹ̀, kó lékè wípé ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ o, lélẹ̀ tó já sí pé Yorùbá first, the major and the main priority. Tẹ́ bá ti ń rò ó, ẹ gbé Yorùbá sókè pátápátá. Now, ṣé torí pé mo á ní kí ẹ gbé Yorùbá sókè, mo á ní kí ẹ wá máa parọ́ ohun tó ń ṣẹlẹ̀, kí ẹ wá ní kò ṣẹlẹ̀? Rárá. Ohun tó bá ṣẹlẹ̀ tẹ́rí ẹ̀ wà tó fìdí múlẹ̀, ẹ sọ síta pó ṣẹlẹ̀. Bí ò bá bójúmu, tí ò bá dáa, tó bá yẹ ká lọbẹ̀ àbí ká pa àwọn tán lè lọbẹ̀ tí wọ́n á pe àwọn yẹn ṣàkíyèsí, bá a ṣe pa náà, bá a ṣe yọ kúrò, òun lájọ máa wá bá a ṣe jọ mójútó. Kò yé wa báyìí. Bí mo ṣe wá sọ pé àyè gbà yín láti sọ tòótọ́ gbogbo ohun tí ò dáa tẹ́ bá rí, bẹ́ẹ̀ náà ni àyè ò ṣe gbà yín láti wá sọ pé wọ́n kan ló wá lórí láyà, àbí ni orí ẹ̀ wá burú tán, láyé ẹ̀ fẹ́ bàjẹ́, ló wá jáde, ló wá múrọ́ bàǹtàbàǹtà ohun tí ò ṣẹlẹ̀ tó ò rí, tó ò lẹ́rìí ẹ̀, ló wá máa sọ pé ó ṣẹlẹ̀. Wàhálà máa wà. Say your truth, provide your evidence, and then there is no case. But don't come out here and start spreading lies and rumors about our ancestors, our forefathers. Enough of all that. Ayé ìgbà tẹ́ ń ṣe yẹn, tẹ́ ń mú jẹ, ó ti kọjá o. Yes, mo mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a rí fọ́nrán yẹn tó ti ń lọ káàkiri lórí rédíò station Alàgbà Yínká Ayéfẹ́lẹ́. Wọ́n ṣètò kan. Yes, Ọpẹ́yẹmí, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ohun tí mò ń gbìyànjú àti sọ náà ni pé kì í ṣe pé à ń gbìyànjú àti sọ pé káwọn èèyàn máa sọ pé à wọ́n ṣe nǹkan tí ò dáa bọ̀. Ohun tá à ń sọ fúnra wa ni pé ohun tó bá ní wọ́n ṣe tí ò dáa, tó fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tó fi ń bà wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó fi ń bà wá lórúkọ jẹ́, tó ń gbé kò wá lójú, tó fi ń sọ pé ìyẹn ló fi yẹ ká gba àṣà aláṣà àti ẹ̀sìn ẹlẹ́sìn, mú proof nǹkan tó ń sọ yẹn, mú jáde wá, jẹ́ àmọ́ ibi tó ti ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé kò ń ṣòní kò ṣàná tèmi ti sọ o. Èmi challenge anybody. Àwọn ọ̀pọ̀lọpọ̀ story irọ́ tẹ́ lọ ń mú yẹn gan, tẹ́ ẹ̀ ń mú wá, tẹ́ ń sọ pé ohun tí àwọn bàbá wa ń ṣe láyé ìgbà kan, tẹ́ ń sọ pé láyé jọ̀hún, mo lélẹ̀ tó bá jóòótọ́ ń bẹ̀ náà, mo ní mo ṣe tán. Ìwọ mú date, time àbí century yẹn, kó mú jáde, kó wá ní nígbà yẹn báyìí làwọn baba ńlá baba wa ṣe ń ṣe ohun tí ò dáa, kó wá sọ fún mi. Wá gbà mí láàyè, jẹ́ tèmi náà kó wá sọ títa àwọn tó gbé dání tó sọ pé ó dáa yẹn, tó ló dáa ju tàwọn bàbá wa lọ. Èmi á wá lọ sínú ìtàn àwọn yẹn, the same time, the same century, màá wá lọ mú nǹkan táwọn yẹn náà ń ṣe, màá lọ mú wá, á wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àtèmi àti ẹ á wá jọ ṣàgbéyẹ̀wò ẹ̀, á wá bira wa léèrè pé ta ló ń hùwà aburú tó pọ̀ jù nínú àwọn méjèèjì kó tó máa fi ìyẹn ṣe orí gbèdéke tó ti fẹ́ máa ṣe ìdájọ́ fún àwọn baba ńlá baba wa ńlẹ̀ Yorùbá. Á wá padà wá pé òkè báyé ṣe wá ń lajú sí i, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ pé àwọn bàbá wa ò lajú yẹn náà ni wọ́n lajú lóòótọ́, àbẹ́ ẹ̀ ń parọ́ ẹ́? Ìgbà tí ò sí nǹkan tá a máa fi ṣèwádìí àbí tá a fi máa ṣe ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa, ìgbà yẹn ti yàtọ̀. Ìgbà tí wọ́n ń gbé àwọn nǹkan kan wá tán kọ́ pẹ̀lú èdè tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa, tó jẹ́ pé ohun tí ẹ bá sọ fún wa pé wọ́n kọ síbẹ̀ náà la gbàgbọ́ pé wọ́n kọ síbẹ̀, ìgbà yẹn ti kọjá, ó ti yàtọ̀ ń sìn, ó ti yé. Àyè dẹ̀ ti wà, àǹfààní ti wà fọ́pọ̀lọpọ̀ ẹni tí ò bá fẹ́ sọ̀lẹ, ẹni tí ò bá rojú láti máa ṣe ìwádìí. Ìdí nìyẹn tó ṣe máa nira fún ẹni wèrè àbí ọmọ àlè kankan nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnu mo fi pè é, gbogbo ẹni, torí pé wọ́n bí ẹ sínú ilé yẹn, ó jẹ́ ọmọ ọkọ, kò sọ ẹ́ dọmọ ọkọ o. Wọ́n bá bí ẹ àti àtakọ àtabo tó bí ẹ tó jẹ́ Yorùbá ni wọ́n tán bí ẹ sínú ilé yẹn gẹ́gẹ́ bí ọmọ ọkọ, bó bá wùwà ọmọ àlè, ọmọ àlè la máa pè ẹ́, torí tó bá jójúlówó ọmọ ọkọ, ò ní wùwà ọmọ àlè. Bó bá tiẹ̀ rí nǹkan tí ò dáa tó fẹ́ balẹ̀ bàbá ẹ jẹ́, kì í ṣe pé wàá mọ sọ kò síbẹ̀, ó sọ pé ó fẹ́ wọlé yẹn lulẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe àtúnṣe tó mú àlàyé kalẹ̀, tó sì mú ẹ̀rí tì nídìí tẹ́ fi ṣàtúnṣe, òun ló mọ sánà ẹ̀ ló mọ wá. Kì í ṣe pé ó wà mọ ju gbogbo òkò, ó mọ dán gbogbo nǹkan pé àní kó wó lulẹ̀ sẹ́ẹ̀, torí mo fẹ́ kó nǹkan àlejò síbẹ̀. Ààyè yẹn ò ní gbà ẹ́. Ìwọ tó bá wúrú wà yẹn, wọ́n bá pè ẹ́ lọ́mọ àlè, bó jọ́ ọmọ ọkọ jù bẹ́ẹ̀ lọ, ọmọ àlè tán pé ẹ̀yẹn ló ń jẹ́. Bẹ́ẹ̀ láàrẹ̀ lòmíì, àti ìyá àti bàbá rẹ̀ gan, ẹ̀jẹ̀ wọn lè mọ́ papọ̀ mọ́ Yorùbá, ṣùgbọ́n nítorí pé wọ́n ti pẹ́ pẹ́pẹ́ ńlẹ̀ Yorùbá, ó ti mọ̀ ṣe Yorùbá, ìwà Yorùbá wù ú, àṣà Yorùbá wù ú, ìṣe àwọn baba ńlá baba wa ó wù ú, ó sì dùn mọ́ nínú. Ó wá ń sánà, ó wá ń ṣiṣẹ́ bílẹ̀ Yorùbá ó ṣe dá, ó wá ń sọ pé òun ò mọ nǹkan míì jùlẹ̀ Yorùbá yìí lọ. Kò sì ṣe lábẹ́ kò ṣe lábẹ́ rìkísí, kò fi ṣàbòsí, lórí òótọ́ ló ti ń sọ, tó ti ń ṣe, ó sì ń wùwẹ̀, ẹ sì ń bá ń bẹ̀. Bàbá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ lọ́mọ ọkọ, á ṣe àṣìṣe nítorí pé ó ń hùwà ọmọ ọkọ ni, òun la ṣe ń pè lọ́mọ ọkọ. Tó bákan méjì ni, ẹrú lè di ọmọ, ọmọ lè di ẹrú, ó wọnú ara wọn ni. Àwa ń sọ̀rọ̀ yẹn ní àti bí ìjẹta báyìí, wọ́n ní alàgbà Yínká Ayéfẹ́lẹ́ lórí rédíò station wọn, Ọpẹ́yẹmí, program tó máa ń ṣe. Èmi náà máa ń wo program yẹn dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, nígbà tí mo máa ń wo, tí mo máa ń gbọ́ rédíò station wọn dáadáa. Mi ò lè miss ẹ̀ every Sunday, every Sunday. Nígbà yẹn, program méjì wà lórí station wọn tí mi ò tiẹ̀ ń fẹ́ miss. Kódà tí n bá wà níbi iṣẹ́, màá tan fóònù mi, màá máa gbọ́ nú etí mi. Mi ò kì í fẹ́ miss Let's Talk About It, mi ò dẹ̀ kì í fẹ́ miss Ọpẹ́yẹmí. Then program tí alàgbà Olúṣẹ́gun Bámidélé Ẹni Ìtàn táwọn náà máa ń ṣe, gbogbo program wọn mi ò ń fẹ́ miss ẹ̀. Ó dá àárín kan náà ni mo wò ó pé kò sáàyè láti máa gbá àwọn program yẹn mọ́, because ẹ rí i pé mo máa ń tẹnu mọ́rọ̀ kan, àmọ́ ẹ má jẹ́ ń sọ ń bí àwọn tó yé yóò ti yé wọn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàárín ìgbà kan tọ́lẹ́ olówó kan ṣe nǹkan kan fẹ́nìkan, tọ́rọ̀ yẹn wá dariwo. So the way tí mo ṣe wo kíní yẹn gbà, mo ní kò yẹ kó rí báyìí. Àtìgbà yẹn ló dàbí pé ìfẹ́ tí mo ní sí ibẹ̀ yẹn ó dínkù, ó kúrò ńbẹ̀ pé ok, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká wá fi ẹ̀gbẹ́ yẹn lẹ̀. Ṣe rí lára tó tónu tí mo gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, wọ́n ń béèrè pé ó dàbí pé alàgbà Yínká Ayéfẹ́lẹ́ wọ́n ti bá ọ̀gbẹ́ni yẹn sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá orí ètò, wọ́n ti jọ sọ, àwọn náà ń ti ọ̀rọ̀ sí lẹ́nu. In all fairness, mi ní parọ́ fún yín, torí èmi ò ní parọ́ mọ́ èèyàn.
Májẹ̀mú tí mo b'Elédùmarè dá ni, tó sì sọ pé níwọ̀nba àgbà tí mi bá ti ṣe bẹ́ẹ̀, òun ó dáàbò bò mí, òun ó sì dúró tì mí tí nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Tó èmi ò ní parọ́ mọ́ ọ̀yàn, ẹja sòótọ́ fúnra wa. Gbogbo ètò tí alàgbà yẹn máa ń ṣe, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Pàápàá jùlọ ìwọ tó bá tiẹ̀ máa ń gbọ́ Let's Talk About ti tiwọn yẹn, wọ́n máa ń sọ ńgbà mí gan, wọ́n á ní à ìgbà tí wọ́n kọ́kọ́ wá tí mo bá wọn sọ̀rọ̀ tán, lọ́rọ̀ kan wà pé àwọn fẹ́ bá mi sọ tán, sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ bí wọ́n, mo ní ẹ́ẹ́, ṣé ẹ dẹ̀ lè sọ lórí afẹ́fẹ́? So ìyẹn jẹ́ kí n ní believe pé yes, he never lied about it, pé most of the time àwọn tí máa ń gbọ́ míì lẹ́nu ẹni yẹn kó tó di pé àwọn gbé dórí afẹ́fẹ́. So láàárín yẹn, mi ní sọ pé ah, bóyá wọ́n plan ẹ̀ ni. Rárá. Tó bá jẹ́ pé yẹn la fẹ́ lò ní criteria láti sọ pé ah, bóyá wọ́n plan ẹ̀, wọ́n wá gbé nìyẹn wá just because wọ́n sọ pé ẹ sọ fún mi pé ẹ máa ń ṣe nǹkan báyìí, because he has been doing it for a long time. That's how he presents most of his shows. Yes, wọ́n ṣe máa ń present ẹ̀ nìyẹn. So láàárín yẹn, èmi ò ní lo criteria yẹn nítorí pé mo ti mọ̀ wọ́n pé wọ́n máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ò fi pamọ́ wípé à àti kọ́kọ́ bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ lábẹ́ aṣọ kó tó di pa lórí afẹ́fẹ́. Mo ti gbọ́ lẹ́nu wọn rí dáadáa, tó máa fún wọn nìyẹn. Bọ́ ìyẹn ò míì pé ohun tán ṣe ó ra ètò, torí mo rí pé fídíò kan tó ti jáde lénìí tí wọ́n lọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, pé àwọn èèyàn ò gbọ́ ètò yẹn tán ni. Wọ́n dẹ̀ wọ́n sọ̀rọ̀, wọ́n gbìyànjú àti fọra wọn mọ́ pé àwọn ò ní nǹkan kan against oníṣẹ̀ṣe, àwọn ò dẹ̀ ti torí oníṣẹ̀ṣe ṣe ètò yẹn, àwọn ò wá bà ẹ̀sìn kankan jẹ́. Wọ́n ṣàlàyé pé ẹni tó sọ̀rọ̀ gan kò sọ yí pé àwọn oníṣẹ̀ṣe, ṣùgbọ́n àwọn gbólóhùn kan, ẹni tó ń bi wọ́n léèrè ọ̀rọ̀, ẹni tó pè wọ́n, ó pè àwọn gbólóhùn kan dé, àwọn náà wọ́n sọ àwọn nǹkan kan tèmi sì fẹ́ pe àkíyèsí wa sí, tí mo dẹ̀ sì fẹ́ sọ pé it is unacceptable, kò dẹ̀ bójú mu. Now, tí mi bá ṣe mistake, ẹ má bínú pé mi ní play fídíò yẹn àbí voice note wọn, ẹ má bínú, mi ní play ẹ̀, but èmi ti gbọ́, mo gbọ́, kódà mo ní i lọ́wọ́, mo ti download ẹ̀ pamọ́ if I need it, torí àìbá àmọ́ ẹlòmíì lè fẹ́ gbọ́n ju rẹ̀ lọ, kán lọ gbé kinní yẹn kúrò, kán yọ kúrò, àbí kán lọ edit ẹ̀, kán wá ní kò síbi tán ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run má mú wa. So mo ti download ẹ̀, mo ti fi pamọ́, mi kàn ní ìlò ni. Now, wọ́n ní ẹni tó gbé wá nínú original interview, ó ń sọ̀rọ̀, ó lóun máa ń fi, ó láwọn máa ń fi èèyàn, question tán bí ni pé ó ti tó bí èèyàn mélòó báyìí tẹ́ ti gbẹ̀mí wọn? Ó ní à ó lélẹ̀ tó ń fi ṣe òrìṣà nìkan tórìṣà yẹn máa ń gbà, ó ló ti tó bí 78. Now, gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí èèyàn tẹ́jẹ̀ ń dà lára ẹ̀, ara yín ábù máa sọ pé èèyàn kan ló jókòó lórí afẹ́fẹ́ tó sì ń sọ tí gbogbo àgbáyé ń gbọ́ ẹ̀ pé òun ti pààyàn 78, ó tún wá ń sọ pé àwọn fi ń bọ òrìṣà. Ohun tó máa kọ́kọ́ wá sọ́kàn yín náà ni pé àwọn Yorùbá, àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ wo iye ẹ̀mí tán ti fi ṣòfò. Inú ẹ̀ lẹ́tì ráwọn wèrè kan tí wọn kì í ṣàfà ọgbọ̀n, wọn pera wọn láàfà, wọn máa kí ọ̀rọ̀ yẹn mọ́wọ́. Inú ẹ̀ lẹ́tì ráwọn wèrè kan tí wọ́n ń ṣe wòlíì tí wọ́n máa pera wọn wòlíì. Inú ẹ̀ wọ́n ti kí ọ̀rọ̀ yẹn mọ́wọ́ tí wọ́n kọ information yẹn lẹ̀ pé òun làwọn máa tún fi ṣèwàásù táwọn bá dórí pẹpẹ, òun làwọn máa fi ṣe wáàsí táwọn bá dórí kí náà máa ń pè ná, múmbàlí àbí kí náà máa ń pè é. Ẹ má bínú ẹ̀yin Muslim, wípé ah, this is a great topic, especially pẹ̀lú gbogbo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú gbogbo ariwo tó ń lọ lọ́wọ́ ìpẹ́ ẹ̀ àtúntí lóhun tá a tún fi mú wọn pé ìkànnù wọn ló jáde. So fún ẹ̀yin tẹ́ ń béèrè pé, àti bọ̀dá wa Yínká Ayéfẹ́lẹ́ kan ń béèrè pé ṣèbí mo ṣe ṣó èèyàn kan lóun ti pààyàn tó 4,000, wọn sọ̀rọ̀, wọn lè sọ̀rọ̀. Kí lẹ́ni yẹn sọ nínú ṣóò tí ẹ ṣe, àti pé time wo lẹ ṣe ṣóò yẹn? Ṣé bí ìta ṣe rí lénìí ló ṣe rí ńgbà yẹn? Ṣérú awuyewuye àti atótónu tó ń lọ lọ́wọ́ àti jàǹgbara tó ń lọ lọ́wọ́ tọmọ Yorùbá fẹ́ gbara wọn lẹ̀ yìí, tó ti ń lọ, tó ti dójú ibi tó dé yìí nígbà yẹn? Because a lot of people ló ti ṣe oríṣiríṣi náà, ti sọ oríṣiríṣi nǹkan tọmọ Yorùbá dákẹ́ tí wọ́n sọ̀rọ̀. Àmọ́ gbà tó di pé ó tójú súsú onífùrọ̀ là, ló di pé ẹni tó bá ti sọ anything tí ò lẹ́rìí báyìí, a máa hàn pé ó yá, mẹ́rìí ohun tó sọ yẹn kó mú jáde. Tó o bá ní ẹ̀rí ẹ̀, kó withdraw statement yẹn, kó ní kò rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo tí ẹ bá ti sọ tí ò bá ti lẹ́rìí, àfẹ́ gbọ́ mọ́. Gbogbo tẹ́ ẹ̀ sọ pátápátá làwọn èèyàn ń gbọ́, òun náà dẹ̀ fi ń jọ́ọ̀jì wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá rí ibòmíì sìn wá ní, You Yorùbá, you don't know, the only thing you know is juju, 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 right?" Ṣẹ́bi wọn ni ṣègbọn tó ń gbọ́ tẹ̀ ń sọ lẹ́nu ni. Ẹ tó ń sọ̀rọ̀ yẹn gangan gangan, ìdí òrìṣà tiwọn tó ń lọ lójoojúmọ́ tó ń bọ, pẹ̀lú bó ṣe pé ẹ̀ ní Catholic yẹn, òrìṣà wọn tó ń bọ, òrìṣà nulẹ̀ bàbá ẹ̀, ó wà ń bẹ̀, kó gbé síta, kò sọ́ dànù, ó dẹ̀ ń ṣe ẹ̀tọ́, ń ṣe ohun tó yẹ kó ṣe. Pẹ̀lú idiot yẹn, ọmọ Ìgbò àbí ọmọ Haúsá kan máa ní ẹ̀tọ́ adúnwájú tiwa, máa sọ fáwa pé ẹlẹ́bọ ni wá, olórìṣà ni wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ lọ ń sọ ohun tí ojú yín ò tó, ohun tẹ́ ẹ̀ rí, ohun tí ò ṣẹlẹ̀ lẹ máa ló ṣẹlẹ̀, ẹ lójú yín tó pẹ́ wà ń bẹ̀. Bọ́n bá wá ní kẹ́ ẹ mẹ́rìí jáde, kẹ́ wá sọ, ẹ ní lè sọ ibi tó ti ṣẹlẹ̀ mọ́. But for a very long time, kò sáwọn èèyàn tó lè dúró kán máa bí yín ní béèrè yìí, torí pé àwọn èèyàn wò yín bíi pé wèrè ló ń sọ̀rọ̀, ajá ló ń gbó, ẹjẹ́ mọ wò wọ́n ràn, ohun tí ò bọ́pọlọ, tí ò mọ́pọlọ dání náà ń sọ. Ṣùgbọ́n gẹ̀rẹ́gẹ̀rẹ̀ àlàbọ̀rùn yẹn ti dẹ̀wù, ẹ wá sọ di iṣẹ́. Inú ẹ̀gán lọ̀pọ̀lọpọ̀ yín ti ń jẹ, lẹ ti ń mu, tó jẹ́ pé tán bá ti ní kán kásẹ̀ kínní yẹn ńlẹ̀ báyìí, tí yín ti dé bá yín nìyẹn. Ẹ níṣẹ́ mi tẹ́ lè ṣe, kò sọ́nà míì tẹ́ máa gbà jẹ, tẹ́ máa gbà mu. Òun ló ṣe ká ọ̀pọ̀lọpọ̀ yín lára pé no, ànígbà o, wọn gbọ́dọ̀ kásẹ̀ kínní ìkó ńlẹ̀. So alàgbà Yínká Ayéfẹ́lẹ́, tẹ́ bá ń gbọ́, based on your question pé ṣe bẹ́ẹ̀ ṣe show, èèyàn kan dárúkọ 4,000, wọn sọ̀rọ̀ ńgbà yẹn, wọn lè sọ̀rọ̀ ńgbà yẹn because ìta ò rí bó ṣe rí ní ìsìn. Ohun tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn kì í ṣe ohun tó ń ṣẹlẹ̀ ń sìn. Lórí ohun tó ń ṣẹlẹ̀ ń sìn àti bẹ́ẹ̀ nìyẹn ṣe déédéé dé irú show yẹn, àti bó ṣe sọ̀rọ̀ àti gbogbo ohun tó sọ tí ò lákanlẹ̀, tí ò sọ pàtó, tí ò give date and time. Irú òrìṣà tó ń sọ yẹn, kò dárúkọ òòṣà yẹn, tó òòṣà oko ni, tó òòṣà Ọbàtálá ni, jẹ́ ńbo náà ti gbórìṣà yẹn wá, irú òrìṣà tó ń gba dúró ẹ̀mí bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ ta ló là á mọ́lẹ̀ tó sọ pé tọ̀, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo kàn gbọ́ Yorùbá ni o, ọmọ Fúlàní ni mí o, ìgbà tí mo wá ń wá gbára o, mo wá lọ. Bó bá jẹ́ Ilé-Ifẹ̀ ló lọ, kó dárúkọ pé Ilé-Ifẹ̀ lòún lọ, kó jẹ́ ká gbọ́. Bó bá jẹ́ ibìkan lẹ́kìtì ló lọ, kó dárúkọ ibi tó lọ lẹ́kìtì, kó jẹ́ a gbọ́. Bó bá jẹ́ ilẹ̀ Tápà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe padà wá sọ tá à ń gbọ́ léni pé ilẹ̀ Tápà ló lóun ti lọ gba agbára, ilẹ̀ Tápà ló dàbí pé ní wọ́n ti gbóríṣà yẹn fóun. You see, ìgbà tẹ́ interview ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò gbọ́ ọ̀rọ̀ ilẹ̀ Tápà, a gbọ́ nínú ohun tí ẹ sọ. Ṣètìlí bẹ́ẹ̀ yẹn pé information yẹn ò wá lẹ́kùnrẹ́rẹ́, accusation ló wá, ìbanilórúkọjẹ́, ìfinisùn wípé nílẹ̀ Yorùbá o, àwọn òòṣà kan wà, mùjẹ̀mùjẹ̀ ni wọ́n o, obìnrin ni wọ́n fi ń bọ wọ́n, to the extent òun nìkan. Then lára information tẹ́ fún wa tèmi gbọ́ lórí show yẹn ni pé ó ti lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́rin. Ìgbà táwọn interview yín lénìí, mo tún gbọ́ pé ó ti lọ ẹ̀wọ̀n bí ẹ̀mọkànlá. Àgbọ́ ẹ̀mọkànlá yẹn lórí show, bí ẹ̀mẹ́rin lèmi gbọ́ wípé ó ti lọ sẹ́wọ̀n bí ẹ̀mẹ́rin. Now, ṣé ẹ̀mẹ́rin àti ẹ̀mọkànlá yẹn, ṣé ẹ̀wọ̀n tó lọ yẹn, ó lọ lórí pé ó ń fèèyàn ṣètùtù ni, àbí wọ́n mú pé ó ń jalè, àbọ̀ mú pé ó ń jà, àbọ̀ mú pé ó ń ṣe jàgídíjàgan? Because ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o, ẹ má jà dàrú mọ́ra wọn, ẹ jẹ́ ẹ má jà papọ̀, because tó bá jẹ́ pé látẹ̀yìnwá ẹ̀wọ̀n tó lọ ń ṣe yẹn, ó ń ṣe lórí pé wọ́n gbá mú pé ó nàyàn, ó ṣe lórí pé wọ́n gbá mú pé ó ń ṣe jàgídíjàgan láàrin ìlú, tó rẹ ní ó tún fẹ́ máa dárúkọ pé òun ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá kan.
Ẹ ló fẹ́ máa dárúkọ àwọn bàbá Adédìbú àǹkó, ẹ̀yin lẹ sọ pé rárá, kó má lọ síbẹ̀ yẹn. Now, ṣé ó lọ ẹ̀wọ̀n nítorí pé wọ́n mú ó ṣe jàgídíjàgan olóṣèlú ni? Ó lọ ẹ̀wọ̀n nítorí pé wọ́n mú nítorí pé ó ń jalè ni? Ó lọ ẹ̀wọ̀n nítorí pé wọ́n mú pé apààyàn ni? Then ẹjọ́ wo ló rò ń kóòtù tó sọ pé òun ò ṣe kinní yẹn ni, tí wọ́n wá rẹ́rìí láti fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀? Tó bá jẹ́ ìkankan nu gbogbo tá a kà á lẹ̀ ni, ó já sí pé kò tí ì jẹ́jọ́ ìpànìyàn tó sọ pé òun ṣe lélẹ̀, tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá láṣẹ láti wá pè padà báyìí pé ọ̀gbẹ́ni wá. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ yìí, tó bá jẹ́ lóòótọ́ lohun tó ń sọ ìṣẹ̀lẹ̀, àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n sì nírètí pé lómi inú wọn sọnù, àwọn ò rí wọn ń jọ́ kan. Bóyá tó bá wá, tọ́lọ́pàá bá padà mú, tó bá bí lẹ́jọ́, tó bá sọ ibi tí wọ́n ti lọ ń kó àwọn èèyàn yìí wá àti àwọn tó lóun máa ń gbé mọ́tò fún wọn máa lọ fi ń kéèyàn wá, tán bá bí gbogbo wọn. Ah, ṣe bẹ́yìn náà máa ń sọ lórí rédíò yín pé wọ́n ní àwọn kan fọkọ̀ kó àwọn èèyàn, wọn kó wọn wọnú igbó lọ. Tó ṣeé ṣe tó bá dóòótọ́ ni sárákùnrin ló rán àwọn tó máa ń fi ọkọ̀ kó àwọn èèyàn lójú títì tán kó wọn wọgbó lọ. Ẹ ti bá wa mú apààyàn nìyẹn. Bó bá jẹ́ pé òfin iṣẹ́ tẹ̀yin ń ṣe kò fààyè gbà yín láti fojú ẹ̀ hàn, which is true, ẹ parọ́, ẹ parọ́, ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lábẹ́ aṣọ níwọ̀nba àgbà tẹ́ bá bí tó bá ní kẹ́ má gbójú wọn. Yes, òfin wà tó dé, ṣùgbọ́n at the same time, ó yẹ kẹ́ ẹ lè lo discretion yín nígbà tó jẹ́ pé nìyẹn ti kọ́kọ́ narrate nǹkan tó fẹ́ sọ yẹn fún yín, tẹ̀dẹ̀ ti rí pé ó yìn fọ́ọ̀fù àwọn nǹkan kan, ó dẹ̀ máa tarnish image àwọn nǹkan kan. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n lè padà ní kẹ́ ẹ gbójú yín síta ń tipátipá, kẹ́ ẹ dẹ̀ mẹ́rìí yín jáde, which ẹ̀yin náà sọ, ẹlẹ́yìn yẹn sọ pé òun ò mind kẹ́ ẹ gbójú òun jáde. So táwọn èèyàn bá ń béèrè pé ẹ gbójú ẹni yẹn síta, àwọn fẹ́ mọ̀. Mo gbọ́ tí ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín wá sọ pé ẹ kò nílò kan gbójú ẹ̀ síta, ó lè torí ẹ̀ wá lọ ya kanran dángbọ́n pé ẹsẹ̀ wá máa ṣeṣẹ́ láabi. Trash talk ní gbogbo yẹn, ọ̀rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ àrìndìn, ọ̀rọ̀ rándanràndan tí ò lè work, tí ò dẹ̀ lè wọlé ni. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló lóun ti bá Jésù pàdé, òun ti fàyè òun fún Jésù, èmi nígbàgbọ́ pé ohun tí Bíbélì sọ ni pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kíni? Yóò sọ ọ́ di ọ̀tun. Kíyèsí, ohun àtijọ́ ó ti ṣe kíni? Ohun àtijọ́ ó ti ṣe kíni? Àhà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, tó jẹ́ pé nìyẹn ti mọ Jésù lóòótọ́, ó ti repent, gbogbo eléyìí tí sister yẹn ń sọ, rubbish ni o, trash talk, kò ń ṣe ọ̀rọ̀, kò kí ń ṣe ọ̀rọ̀. Ike ẹ tán bá wá ní ẹ kó wá gbójú hàn sìn, tán bá wá ní ẹ wọ́n fẹ́ pé wọ́n fẹ́ máa bí lọ́rọ̀ sìn, ó lè wá padà sí díẹ̀ kó wá di kànáńjàngbọ̀n. Tó bá fẹ́ padà síbẹ̀, kó padà síbẹ̀. Tó bá fẹ́ di kànáńjàngbọ̀n, kó di kànáńjàngbọ̀n. That means ó ń parọ́ táwọn èèyàn ọ̀là lọ́ngì náà ni. A jẹ́ pé kò tí ì bá Jésù pàdé náà nìyẹn. Ẹ yé tanra yín mọ́. Ẹ má máa pacify, ẹ má da, ẹ má da sọ, ẹ má da ewé, ẹ má da anything, gbogbo nǹkan tí ò dáa mọ́. Bẹ́ẹ̀ bá ti mólè, ẹ jẹ́ ká jọ pariwo pé a mólè. Ẹ má máa da àdà pé ẹ pé àmọ́ ọmọ kan tó ń fẹ́ wọ́. Ẹ má máa sọ bẹ́ẹ̀ fún wa mọ́. If this man is saying the truth, if he has done everything he claimed to have done, right, it is time for the Nigerian police authority to invite him and ask him questions. Okay, bóyá ó ti lọ ẹ̀wọ̀n lórí case yẹn rí, tán ti bí pé a gbọ́ pé ẹ̀yin lẹ jí àwọn tán náà ń wá kó, tó ti dúró jọ́, tó ti ní òun kọ́ lòun ṣe é, wípé òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé, tó dẹ̀ jẹ́ pé ìgbà tán máa dájọ́ fún, wọ́n dájọ́ fún lórí pé wọn ọ̀rẹ́ rí, ó dẹ̀ tí lòun ò jẹ̀bi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ká àwọn nǹkan kan mọ́ lọ́wọ́. Ìyà ẹ̀ṣẹ̀ nǹkan tán ká mọ́ lọ́wọ́ àti ibi tán ti mú òun ni ìyà ẹ̀ṣẹ̀ tó lọ jẹ yẹn. Kò tí ì jìyà ẹ̀ṣẹ̀ àwọn èèyàn tó pa. Ó wá jáde ń sìn, ó lóun pààyàn. Tó bá jẹ́lùú tó lò, ok, ẹ jẹ́ ń bí yín o, ó dẹ̀ mélòó ní Amẹ́ríkà, ní Britain àtàwọn ìlú tó ti dàgbà sókè tẹ ráwọn èèyàn tán jáde tán wá ń ṣerú confession rú ẹ̀ wípé àwọn pààyàn, àwọn ti pààyàn tó pọ̀ báyìí?
Tí wọ́n tílé ẹjọ́ ò dẹ̀ tí ìdájọ́ kan lọ jìyà ẹ̀ṣẹ̀ pé wọ́n pààyàn. Mi sọ pé wọ́n mú wọn rí o, wọ́n lè ti mú wọn rí for other crimes, kan ti fi wọ́n sẹ́wọ̀n. Wọ́n lè ti mú wọn rí for other crimes, kan ní kan lọ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n tílé ẹjọ́ tí wọ́n tí ì fìyà pé à ó pààyàn, tí wọ́n tí ì fi jẹ́, ọjọ́ tó bá jáde, tó bá wá make irú confession bẹ́ẹ̀, wọ́n máa arrest ẹ̀, ó máa lọ tú ẹjọ́ jẹ́, because wọ́n tiẹ̀ ní kinní kan láwọn ìlú tó dàgbàsókè tí mo fẹ́ràn. Bí èèyàn bá sọnù tí wọ́n bá ń wá, wọ́n máa make sure pé àwọn wá díẹ̀ to a logical conclusion kan tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́ nípa story kan tó máa ń sọ pé the body in the wall, the body in the wall, the body in the wall. Èèyàn kan ló ra lé. Nínú ilé yẹn, ó wá ń tú ilé yẹn ṣe l'Amẹ́ríkà yìí ni o. Wọ́n wá ń tú ilé yẹn ṣe. Ibi tó ti ń tú ilé yẹn ṣe lọ́wọ́, ó fẹ́ fẹ́ ilé yẹn, wọ́n wá ní láti fọ́ ara ògiri. Ìgbà tó máa fọ́ ara ògiri, wọ́n bá òkú èèyàn tó ti jẹ́ pé nìyẹn ti kú tipẹ́. Wọ́n bá body yẹn, wọ́n bá skull, wọ́n bá skull ẹni yẹn, wọ́n bá níbẹ̀. Wọ́n wá wò pé báwo ló ṣe débi táwa lẹni tí wọ́n pa tán gbágbárí ẹ̀ síbí. Àtìgbà yẹn náà ti ń wádìí ẹ̀ o, láì mọye ọdún sẹ́yìn ni o. Recently, lẹ́nujọ́ mẹ́ta iná ṣẹ̀ṣẹ̀ wá padà wá fún wa ní report pé wọ́n track ọmọbìnrin yẹn down to the point pé wọ́n sọ ìyá tó bí, wọ́n sọ bàbá tó bí, wọ́n dẹ̀ sọ likely situation bí wọ́n ṣe di pé orí ẹ̀, skull ẹ̀ end up nínú ògiri yẹn, nítorí pé ibi tí wọ́n ti rí skull ẹ̀, ibi tí wọ́n ti rí skull ẹ̀ kò í ṣe agbègbè ibi tó ń gbé rárá rárá. Mi ò gbọ́ rí. Nínú story lady yẹn ni mo ti gbọ́ pé nǹkan kan tó ń pè ní grave hunter ó wà láyé ìgbà kan rí l'Amẹ́ríkà, wípé wọ́n tún ń pe àwọn kan ní grave hunter. Ẹ má bínú, ẹ pọ̀pọ̀lọpọ̀ ìgbà kí ohun tí à ń sọ kó lè yá àwọn èèyàn, mo máa ń like kí n type ẹ̀. Wọ́n ní láyé ìgbà yẹn wípé àwọn tó ń fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó fi ń ṣe iṣẹ́, wọ́n ní wọ́n pọ̀. Wọ́n wá fi ń ṣàlàyé pé that might be the reason why tí skull lady yẹn tó end up sínú wall níbẹ̀ yẹn, wípé maybe the person was a grave hunter tó wá gbé tó fi di pé skull lady yẹn tó end up síbẹ̀. Ẹ wo ibi tí wọ́n trace ọ̀rọ̀ yẹn dé. Mi ò gbọ́ rí láyé pé there was something called grave hunter l'Amẹ́ríkà. Inú bí ìwádìí ọ̀rọ̀ gẹ́ẹ̀ yẹn àti bí wọ́n ṣe máa come into conclusion náà ti lọ gbé jáde pé there used to be some people that are called grave hunters láyé ìgbà kan, tó jẹ́ pé ohun táwọn ń ṣe nìyẹn, pé wọ́n dẹ̀ máa fi ń wá owó ní asin. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ ní aládìgbà tá à ń sọ yìí, ó lórúkọ tá à ń pa àwọn baba ńlá baba tiwa o, àpààyàn mújẹmújẹ. Look at it, ohun tó ti ṣe kọjá nílùú òyìnbó ńgbà kan, òun làwọn wèrè kan ń ṣe lọ́wọ́ sìn, tó di pé lókùú máa sin òkú, wọ́n á lọ bẹ̀ kílẹ̀ tó mọ́, wọ́n á gé orí òkú lọ. Tó jọra wọn àbí ò jọra wọn? But I never heard about this before pé something like this happened in America. Inú story lady yìí tí wọ́n conclude lẹ́nujọ́ mẹ́ta pé wọ́n ti padà trace it, because the body in the wall has no name. Ayé ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, there was no DNA. Wọ́n lè ṣe DNA láti find the lineage àbí àwọn wo ló relate mọ́ skull tán rí yẹn, until recently, ìgbà tí DNA ti wá wà, tó ti mọ ti fún tẹ̀dọ̀ DNA, ni wọ́n wá bẹ̀rẹ̀ investigation yẹn náà, wá ń ṣe díẹ̀ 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 before they now finally link it up to the actual family, and it was confirmed pé lóòótọ́ lóòótọ́ wọ́n lọ́mọbìnrin kan tó ń jẹ́ orúkọ báyìí báyìí, tó dẹ̀ máa wà around this age, around that time, tí wọ́n dẹ̀ rí mọ́. You see what I'm saying? So ẹ jẹ́ ká wá gbà pé ọ̀gbẹ́ni ti ṣe oríṣiríṣi àṣemáṣe, ó ti pààyàn bó ṣe sọ yẹn, ó ti ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ̀ ń tẹ́ àti fi dá wa lójú sí ni pé wọ́n ti ṣe ẹjọ́ yẹn, ó ti jẹ́jọ́ àwọn èèyàn tó pa, àwọn family tí èèyàn wọn sọnù, tí wọ́n rí èèyàn wọn, everybody ti mọ orúkọ àwọn èèyàn tí wọ́n pa yẹn, wọ́n ti ní closure wípé à ọmọ àwọn wà nú ẹni tó pa Ẹni tó dẹ̀ pa ọmọ àwọn òun lélẹ̀ tán ti gbé lọ ẹ̀wọ̀n yìí tán ní kó lọ ṣẹ̀wọ̀n ọdún 4 kó mọ wá lọ. Tó ṣeé ṣe tán ti gbéyàn lọ ilé ẹjọ́, gbogbo ohun tó ṣe àtàwọn èèyàn tó ti gbẹ̀mí wọn, tó ẹ̀mí wọn ti tọwọ́ ẹ̀ bọ́ ẹ́, kán wá padà ní kán fẹ́ nìyẹn lẹ̀ kó máa lọ. To the extent àwa máa jáde lénìí, àwa máa sọ story yẹn lẹ́nu pé ṣùgbọ́n òun ti bá Jésù pàdé. Tó jẹ́wọ́, tó ti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀? Because if you are telling me pé ẹ ó ti change, ó ti di Kristẹni, ó ti bá Jésù pàdé, ó ń dúpẹ́ ni, ó dẹ̀ fi ń warn others, kò tí ì jẹ́wọ́, because ibi tó ti ṣe ẹ̀ṣẹ̀ yẹn, lábẹ́ òfin, ìjìyà wà fún ẹ̀ṣẹ̀ yẹn. Ó mean pé kò tí ì ṣe atonement tán bó ṣe yẹ kó ṣe, kò tí ì jẹ́wọ́ tán. Ó sì yẹ kó lọ sọ́dọ̀ ìjọba pé tọ́ ara àwọn iṣẹ́ ọwọ́ òun tóun ṣe nígbà yẹn, kó máa sọ date and time, year tó ṣe gbogbo ẹ̀ lẹ́jẹ̀. Ibo ni wọ́n ti lọ kó àwọn tán náà kó yẹn wá? Area àbò náà ti kó wọn? Maybe we will find some people tí àwọn èèyàn wọn sọnù lérí abẹ yẹn gbà yẹn. They can find closure tí wọ́n fi pa ọkàn wọn pọ̀ sójú kan pé tọ̀, ẹni àwọn táwọn rò pé sọnù o, àwọn sì lè gbúrò ẹjọ́ kan o, àwọn ò lè rí mọ́ o. Ó ti wà lára àwọn tí ẹni tó wá kà lórí rédíò yìí tó ń sọ o. Ohun tó ń pè ní closure nìyẹn. Tó bá ṣeé ṣe, bóyá wọ́n lórúkọ àwọn yẹn, bóyá wọ́n ní ID card, bóyá wọ́n kó pamọ́ síbì kan, kán bá wa kó jáde, kán jẹ́ ká rí, ká mọ àwọn tí wọ́n gbẹ̀mí wọn, kí àwọn family ẹnìyẹn kan lè fi ẹ̀dọ̀ sórí òróró. It's not about pé wọ́n attack ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kọ́ lẹ attack. Ilẹ̀ Yorùbá ni ẹnìyẹn fi ọ̀rọ̀ tó ń sọ ló fi attack. Àwọn oníṣẹ̀ṣe kan bínú nítorí pé ó sọ wípé àwọn ń bọ òrìṣà. Tábàlẹ̀ tí ní wọ́n ń bọ òrìṣà, ibi tọ́kàn everybody wa máa lọ ni àwọn babaláwo yẹn, àwọn oníṣẹ̀ṣe yẹn ni. Ibẹ̀ yẹn ló jẹ́ kó dàbí pé àwọn gbárata ju everybody lọ. Ọ̀rọ̀ gbogbo wa lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni. Fún àwọn àkàntàdé ń sọ pé ẹ yé balẹ̀ Yorùbá lójú jẹ́, ẹ yé parọ́ ohun tí ò ṣẹlẹ̀ mọ́, kẹ́ mọ́ ló ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, ohun tá à ń sọ ni pé ẹ máa mú ẹ̀rí ẹ̀ jáde, kẹ́ ẹ máa fi kàn wá lójú báyìí pé òun rèé o, ibi tó ti ṣẹlẹ̀ rèé o. Táwọn tí ó ṣèwádìí kan lọ ṣèwádìí ńbẹ̀. Ẹni tí wọ́n mú, ẹ jẹ́ kán mú. Ẹni tí ó ṣẹ̀wọ̀n, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n. Ẹni tí wọ́n dájọ́ kú fún, ẹjọ́ dájọ́ kú fún. Ká lè palẹ̀ gbogbo wà burú, gbogbo tí ò dáa yìí, ká palẹ̀ mọ́ kó lẹ̀. Kì í ṣèjà, kì í ṣe ìbanilórúkọ jẹ́, kì í ṣe pé wọ́n fẹ́ bà business yín jẹ́. So ẹni tó ń sọ̀rọ̀ pé ẹ tán bá ní kán lọ máa mú jáde ńsìn tó fojú hàn, ẹ ó lè wá change, kó wá lọ mọ́ tó lọ mọ́ ṣe kinní kan, kó change tó bá fẹ́ change. Normally, lábẹ́ òfin, tá a bá fẹ́ go that route, tán bá padà lọ mú, tán rí i pé kò tí ì jẹ́jọ́ fún gbogbo ohun tó lòun ṣe yìí, tán wá wádìí ẹ̀ pé ó ṣe é lóòótọ́, tó bá jẹ́jọ́, tán bá find ẹ̀ guilty, ẹ dákun, ńbo ló fẹ́ gbà padà wá sáàrin ìlú tó fi wá máa yàrá ìlú lẹ́nu? Wọ́n máa dájọ́ fún gẹ́gẹ́ bí òfin ṣe ní kán dájọ́ fún ni, ló bá tán. Tó bá jẹ́ pé ohun tó ń sọ yìí kò ṣẹlẹ̀, irọ́ ló ń pa, tán wá wádìí ẹ̀, tán rí pé ohun tó ń sọ ò ṣẹlẹ̀, ó tún ní jìyà lábẹ́ òfin. Ẹni tó bá ń parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ tó ń sọ pé ó ṣẹlẹ̀, ó tún ní ìjìyà tó òfin sọ pé kán fi jẹrú wọn, kán jẹ́ lọ jẹrú ìyà yẹn, kó lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa dẹ̀, káwọn tó kú lè kọ́gbọ́n pé à mọ́ lọ sọ nǹkan tí ò ṣẹlẹ̀ o, mọ́ lọ parọ́ o. Ilẹ̀ Yorùbá ò ń ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́ o. Ilẹ̀ Yorùbá ti change, àwọn ọmọ Yorùbá ti yarí, àwọn ọmọ Yorùbá ti gbọ́n, àwọn ọmọ Yorùbá ti láwọn ò gbà kán bà àwọn bàbá àwọn lórúkọ jẹ́ mọ́. Ilẹ̀ Yorùbá la wà, á sí nílùú onílùú. Tó tá a bá lè jà fún nǹkan wa, tá a lè jà fẹ́tọ̀ọ́ wa, a jẹ́ pé àmọ̀ yìí tó kàn nú ọ̀rọ̀ wa, a jẹ́ pé àmọ́ ibi tá a ti ń bọ̀, àmọ́ ibi tá a dé, àdẹ̀mọ́ ibi tá a ń lọ nìyẹn. Because ara ohun tí wọ́n fi ń tú ọ̀pọ̀lọpọ̀ láàrin wa jẹ ní tán fi ń sátẹ̀ lólóṣèlú, ara ohun tán fi ń tú wa jẹ ní. Ẹni tó ń sọ̀rọ̀ yìí gangan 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 ẹ kó tó lóun ti wá padà bá Jésù pàdé, òun ti di àtúnbí. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀, Irú ẹ̀sìn wo ló ń sìn gangan nígbà yẹn? Ṣó níṣẹ̀ṣe ni? Ṣó níṣẹ̀ṣe ni? Ẹ tó ń sọ̀rọ̀ yìí gangan gan, kí ló fún wa l'assurance pọ́mọ Yorùbá ni? Kí ló fún wa l'assurance ẹ̀? Because anybody ló lè sọ Yorùbá nísìn, anybody ló lè lórúkọ Yorùbá. Ìyẹn ò mean pé ọmọ Yorùbá tá a bí nínú ìdílé nílẹ̀ Yorùbá tó lórúkọ nílẹ̀ Yorùbá ni. Anybody ló ń lórúkọ Yorùbá ń sìn, anybody dẹ̀ ló lè kọ́ èdè Yorùbá, tó lè gbọ́ Yorùbá, tí ó máa sọ lẹ́nu. Ìbá tí ń róyìnbó tó ń sọ èdè Yorùbá, tó tún mọ ìtumọ̀ ẹ̀ gan, tó tún lè ju èyí táwa ń sọ àti ìtumọ̀ táwa mọ̀ lọ, tó tún mọ̀ sọ fún wa pé bó ṣe sọ yẹn kọ́ ni ó ṣe yẹ kó sọ. Ìbá tí róyìnbó tó ń sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ wa, àmúlùmọ́lá èdè Yorùbá là ń sọ. Ṣebí lára àmúlùmọ́lá èdè Yorùbá tá à ń sọ yẹn làwọn wèrè kan tún jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn lédè Lárúbáwá, nítorí pé àjọmọ Lárúbáwá lèdè Lárúbáwá ṣe pọ̀ nínú èdè wa, tí wọ́n jẹ́wọ́ pé àwọn bàbá àwọn ló dọ́gbọ́n fi àwọn èdè yẹn all along náà ti ń fi àwọn èdè yẹn sínú èdè wa ẹ́, tí wọ́n jáde lẹ́nu tán fẹ́ máa challenge wa pé torí pé ilẹ̀ Lárúbáwá la ti wá ló jẹ́ kí èdè Lárúbáwá pọ̀ nínú èdè wa. Níbo ń bẹ̀? Níbo ń bẹ̀? Tó alàgbà Yínká Ayéfẹ́lẹ́, èmi ò mọ̀rọ̀ pa mọ́yàn mi níjà yòó pa. Lóòótọ́ lóòótọ́, most of the time ẹ ti máa ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn yẹn kẹ́ ẹ tó gbé wọn dórí rédíò. Tó tẹ bá wá ń bí ẹni yẹn pé ẹni pé ṣèbẹ́ sọ pé yes, it's not the first time. It's not because you planned it with him, it's because that's the way you do your own show. Most often you've interviewed them before coming on here, or they've already spoken to you. You knew the content of what they are about to reveal, and I can testify to that. That's a fact. But the point still remains wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó mọ nǹkan tó ń lọ ń gbòòrò àti nǹkan tó ń ṣẹlẹ̀, is this the right time láti wá hear irú show yẹn without making sure wípé across gbogbo tí wa, a dẹ̀ dot gbogbo i wa pátápátá? Eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ṣe lórí, ẹ jẹ́ kí n gbé ìpè àwọn bàbá wa tí wọ́n ń pè wọlé. Ó dà pọ́n fẹ́ bá wa dá sí i. Ẹ káàsán bàbá. Ẹ káàsán sà.
Hello.
Yes sir, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà?
Dr. Michael, gbé mi sórí afẹ́fẹ́. Mo kàn fẹ́ sọ nǹkan kan ní sí nǹkan kékeré tẹ̀ ń sọ yẹn.
Ok sà, ẹ ti wà lórí afẹ́fẹ́ sà.
Èmi náà ti listen sí Ayéfẹ́lẹ́ nígbà tó ń response sí lady tó gbé wá sórí kinní yẹn.
Ok.
Tẹ́ ẹ bá wo program tí wọ́n gbé jáde tí bọ̀bọ́ yẹn sọ, nǹkan táyéfẹ́lẹ́ tó ń sọ ni wípé ó ní man yẹn is an agent, but that man was not talking as an agent. Ó ń sọ̀rọ̀ bíi pé òun gan-an ni babaláwo, òun gan-an ló ní everything.
Tọ́.
But Ayefele was saying the man is an agent. But in that podcast tó ṣe yẹn, he's not talking. That guy is not talking as an agent. He's talking as if òun gan lòun ṣiṣẹ́ yẹn, òun lòun ṣe everything. You see, ibi tí mo kàn fẹ́ tí mo tún fẹ́ tí mo kàn fẹ́ tún sọ nìyẹn. And nǹkan tí Ayéfẹ́lẹ́ gan fail tó fail láti ṣe ni pé bí èèyàn ṣe ti wá síbẹ̀ yẹn, tí èèyàn wá ń sọ pé òun ti pa how many person, ẹ dẹ̀ jẹ́ kí irú ẹni yẹn, you allow that kind of person to just go, and you are telling us that ẹni yẹn ti repent, ó repent, ó gba Jésù àbí kí ló gbà. You see, ẹ wo ètò ṣẹlẹ̀ ní US last year September, on the 29 September ní last year, wọ́n arrest èèyàn tó ṣe kí ni, tó pa Tupac. Tupac from how many years? Báwo ni wọ́n ṣe arrest bọ̀bọ̀ yìí? The guy has been moving. Ó ń lọ sórí àwọn rédíò tó máa ń sọ̀rọ̀ ni. Àwọn polisi ń wò ó, àwọn polisi yẹn ní they were watching him, they were watching him. Wọ́n ṣà ń wò ó bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń sọ̀rọ̀, until nígbà tí wọ́n tó sọ̀rọ̀ tó rògbò ara ẹ̀, and they arrested. You see, and they arrested. So èèyàn kan wá wá sí i, ó wá sọ fún wa pé òun ti pa how many people. You allow that kind of person to go. Ibi ìbẹ̀rẹ̀ orí show yẹn gan ló yẹ kó ti kò tiẹ̀ yẹ kó tiẹ̀ jẹ́ kó tó bá jẹ́ kò tiẹ̀ yẹ kó tiẹ̀ jẹ́ kó wá sọ̀rọ̀.
Because bó ṣe jẹ́ kó wá sọ̀rọ̀ yẹn, ó yẹ kó arrest bọ̀bọ̀ yẹn bẹ̀rẹ̀ straight ahead ni, straight ahead ló yẹ kó jẹ́ kó arrest bọ̀bọ̀ yẹn. That is just it. Nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn, pé irú ìdí yẹn ń sọ pé wọn ò gbọdọ̀ ṣojú ẹ̀, wọn ò jíjẹ ní ṣojú ẹ̀, ó lè kọ́ ni. A mọ̀ wípé gbogbo yẹn wà nínú kí lorúkọ ẹ̀ nínú àwọn broadcasting kìíní wọn yẹn pé òkè kọ́ má ṣe oṣù, but that doesn't mean this is a criminal. This is a criminal tó tún parọ́. Now ó tún wá sọ wípé bó ṣe sọ is bíi pé ilẹ̀ Yorùbá ni, bíi pé ilẹ̀ Yorùbá ni everything ti ṣẹlẹ̀. That is the way this guy say. Ìgbà tí mo gbọ́ kìíní yẹn lánàá, inú bí mi gan gidi pé ah, irú kí tún leléyìí tó tún tí wọ́n tún gbé jáde yìí sí. You see, ṣé time yìí ni irú ẹni yìí yẹ kó wọ́n máa sọ irú ẹni? Now wọ́n ṣẹ̀ wá ń come out wípé no, kì í ṣe ilẹ̀ Yorùbá ni, ìṣẹ̀ Tápà ló ti lọ gba kinní náà, ló ti lọ gba èrè àbí kí lórúkọ ẹ̀ tó lòun ṣe kinní kan tó ṣe pé Tápà ló ti lọ gba èrè, kó ló fẹ́ fi èrè náà dán hàn òun. Dídá kò sí èyí tó kan anybody pẹ̀lú yẹn, but ó ti jẹ́ kí irú ẹni yẹn wá sọ ìsọkúsọ tí ò yẹ díẹ̀, tí ò tiẹ̀ yẹ kó sọ, because ó ṣe sọ, ó sọ bíi pé ilẹ̀ Yorùbá ni everything, bíi pé àwọn Yorùbá, bíi pé òun gan-an ni babaláwo náà, bíi pé òun gan-an lòun ń ṣe gbogbo ẹ̀, ó tún lòun láwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún un. That is the way the guy put it. Kò sí bó ṣe, kò sí nǹkan kan tó lè fi wá sí ló tó lè wá fi fọ́ra ẹ̀ mọ́, àbí tó lè sọ pé òun fẹ́ fi wé ara mọ́, because ó ti àlá irú kinní yẹn. And even tó bá máa ti àlá irú èèyàn yẹn ní ibi, ó mọ̀ pé ọ̀rọ̀ kan, àwọn kan ló ń bọ òrìṣà tó ń sọ yẹn, àmọ́rú òrìṣà tó sọ, àwọn kan ló ń bọ òrìṣà, kò dárúkọ òrìṣà náà. You now, ìgbà tí ò dẹ̀ dárúkọ òrìṣà, ó ti mú gbogbo òrìṣà tó jẹ́ pé tí wọ́n wà tó wà ní ilẹ̀ Yorùbá, ó ti mú gbogbo ẹ̀ papọ̀. Because ó dárúkọ òrìṣà tó ń sọ, ọkọ̀ ló ń bọ òrìṣà. You see, that is what makes a lot of people to get angry. Ó sọ orúkọ òrìṣà tó ló ń pa èèyàn sí. You kill people, ó tún láwọn agent tó tún bá ẹ pa èèyàn. You are saying it now. Ayefele is coming out to say that no, the guy is talking as an agent, pé kí n ṣe òun gangan gan ló ń ṣe. You see, kẹ máa wò ó, ṣe bí o sọ pé bóyá gbowó, bóyá ṣe kinní kan, but he make a very big mistake. Even kó tó àlá irú kìíní, ó yẹ kó ti investigate bọ̀bọ̀ yẹn, kó tiẹ̀ jẹ́ kó gbé èèyàn kan lè wá sórí podcast kó kọ̀ wá máa pa irọ́, máa parọ́, and wíwọ́ ti believe, wọ́n believe wípé Nigeria is a lawless country, they can just come and say something and they will go scot free, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí wọn. That is it. Á dáa fún yín jàre, Dr. Mike, ẹ continue, ẹ ṣe.
Ẹ ṣé bàbá mi, a dúpẹ́ lọ́wọ́ yín, a máa rí yín bá o, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun sir.
Ẹ̀yin náà ẹ ṣe.
Yes sir, thank you sir. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá yẹn. Ẹ ti mọ bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀, òdú ni wọ́n ń ṣàìmọ̀ olóko. Meanwhile, èèyàn kan tún ti pè wọlé, mò ń bọ̀, ẹ ní sùúrù. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà? Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́?
Bẹ́ẹ̀ ni, ẹ fi sórí afẹ́fẹ́.
Ok, ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ tẹ̀síwájú.
Ẹ káàsán lọ́dọ̀ yín bẹ́ẹ̀, ẹ káàsán níbí báyìí. So mi ò mọ bóyá àárọ̀ lẹ wà ń bẹ̀ yẹn, bóyá alẹ́ ni.
Ẹ ṣeun. Ó ti bọ́ sọ̀sán bí báyìí.
So Yeah, ẹ ṣeun, thanks so much for addressing this issue at hand. Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ ó ní pé mi ò fẹ́ kí àwọn èèyàn kí wọ́n fall fún damage control tí wọ́n try láti play out there now. Either by àwọn advocator Ayéfẹ́lẹ́ or advocator the man himself tó wọ́ta àwọn statement yẹn, or by Ayéfẹ́lẹ́ himself láti wá máa ṣe damage control. Ṣe rí àwa Yorùbá, one thing tí mo ti learn nípa àwa Yorùbá ni pé we have answers for everything. For the fact that pé a dẹ̀ máa ń ní answers fún everything yẹn, ó máa ń kó bá wa to an extent débi wípé ará àta tí ò ń ṣe Yorùbá gan, wọ́n máa fi ń ṣe kíni, wọ́n máa fi ń kó ìpalára bá Yorùbá, because we always have answers for everything. Tí nǹkan ò bá dáa, Yorùbá á mú òwe jáde tí wọ́n á tún fi back ẹ̀ up láti fẹ́ lè pọ́n nǹkan yẹn Pé ókè o, nǹkan yìí o ló kó lè wà acceptable. Tí nǹkan bá tún dáa náà, Yorùbá tún. So we always have answers. So olóṣèlú dàbẹ́ ni pé gbogbo ẹni tó bá ti ń ní answers fún situation, fún nǹkan, ẹ sá fún irú ẹni bẹ́ẹ̀. Kọ́mọ Yorùbá sá fún irú ẹni bẹ́ẹ̀. Ní tí ò bá ti dáa, kò dáa ni. Eléyìí tó bá dáa, ó dáa. I watch I, let me say just the few minutes of what Yinka TNT tó ń sọ. Sorry to say, I don't know if I'm permitted to mention her name on your show.
It is okay. It's okay. It's okay.
Ẹ̀hẹ́n. So tó ń sọ wípé in journalism, irú nǹkan báyẹn, wọn ò ní lè show orúkọ ẹ̀. No content yẹn in journalism, it differs from bóun ṣe interpret ẹ̀. Òun twist content yẹn ni in journalism. Content yẹn in journalism, ẹni tí wọ́n bá fẹ́ protect image ẹ̀, òun ni ẹni tó ti suffer, tó jẹ́ victim, tó ti suffer lọ́wọ́ èèyàn kan, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn ó wà ó dent image ẹni yẹn. But to protect the person, then èèyàn ní láti ṣe kíni? Láti máa show ojú ẹ̀. That is why sometimes tí ọlọ́pàá tó bá ń ṣe iṣẹ́ wọn, tó bá ń ṣèwádìí, but wọ́n mọ̀ pé àwọn fẹ́ pass out information sí ìta kí àwọn èèyàn míì kan máa lọ fall victim, but torí pé wọ́n mọ̀ pé ẹni tó ti fall victim yẹn, ó dent image ẹni yẹn, so kò ń ṣe pé ẹni yẹn ló ṣe aburú, so wọ́n máa ṣe kí ni? Wọ́n á blunt ojú ẹ̀ lórí television, á blunt ojú ẹ̀ or online or nínú picture, pé so that káwọn èèyàn má lè recognize ẹ̀, but wọ́n máa give out story yẹn. But in a situation whereby ẹni èèyàn gangan ló lọ ṣe aburú, tẹ wá ń sọ wípé kí wọ́n blunt ojú ẹ̀ pé ẹ nǹkan tí Yínká Ayéfẹ́lẹ́, that's damage control. Òun ló jẹ́ kí n sọ earlier on pé kí ló dé, why àwa Yorùbá jẹ́ pé a máa ń always ní answers fún every situation. Every situation, a máa ń always ní answers fún ni. Kí ló dé? So ẹ jọ, máa rọ gbogbo Yorùbá, don't fall for the damage control. Yes, Yorùbá ni Ayéfẹ́lẹ́, Yorùbá ni àwọn whatever. I don't care about the religion that is involved. I don't care about it. Should you understand? Because concerning the religion of a thing, kò ń ṣe èèyàn ni mò ń sìn, Ọlọ́run Ọba ni mo fẹ́ sìn. Ọ̀nà tí mo wá fẹ́ gbà sìn òun ni ó lè má tẹ́wọ̀ lọ́rùn, but ó tẹ́ èmi lọ́rùn. Leave me and my God. Leave me for my God and let my God judge me. So gbogbo àwọn tó bá dẹ̀ tó ń sọ pé àwọn ń fi ìṣẹ̀ṣe sílẹ̀, wọ́n lọ ń darapọ̀ mọ́ Islam, ó mì pé wọn èèyàn ni wọ́n ń sìn. Ẹni tó bá dẹ̀ lóun ṣe Christianity tó lọ darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe, ó mì pé èèyàn ló ń sìn. Ẹni tó bá dẹ̀ fi, so whatever, so that connectivity, that connection between you and your creator is what is called religion. N tó fi wá fi ń bá a sọ̀rọ̀ yẹn gangan, òun ló matter. So mistake táwọn èèyàn ń ṣe nìyẹn o. So ta ló ti lọ sọ́run rí, tó ti lọ, tó ti bọ̀, tó ti wá mọ̀ bóyá iná gangan ó tiẹ̀ truly ó wà ní ọ̀run, àbí bóyá àlùjánnà wà? Ta ló ti lọ? But I believe in spirituality and I know there's spirituality. So ọ̀nà tó bá lè gbà bá a sọ, tó lè fi bọ́ lọ́wọ́ bá ẹ sọ, bá Ọlọ́run bá ẹ sọ. So I don't see any argument in all this thing. But láti wá máa condemn another people's belief, that's what I can never condone it at all. So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, yóò bí mo ṣe sọ, Yorùbá ní Ayéfẹ́lẹ́, àwọn tó wà ní ìjà tó bá fẹ́ gbégbèsè lórí ẹ̀, ẹ ti understand, kán gbégbèsè lórí ẹ̀, kán file litigation against Yinka Ayéfẹ́lẹ́. Let him come and see whatever he knows about the man, even if it is ilẹ̀ Tápà. Okay, ó lọ gbó ṣàwálẹ̀ nílẹ̀ Tápà, ilẹ̀ Yorùbá ló gbé wá, àbí ibi tó ti ṣe radio program ẹ̀bọ̀, ilẹ̀ Yorùbá ló ti ṣe. So you have to so it that's flimsy excuse as far as me am concerned. So people do not fall for the damage control at all. Ẹni tó suffer damages tó dẹ̀ lè affect in the society, òun ni wọ́n máa ń cover ojú ẹ̀. That's the content in journalism, not a criminal.
And that is why you could see nowadays tó jẹ́ pé wọ́n ti pààyàn, àwọn criminals wọ́n ti pààyàn, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan. Tó bá wáyá, wọn wá láwọn ṣe kí ni, àwọn gba, àwọn ti repent. So kò sí. So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, I like the program you are treating tonight, so I'm very grateful for it. Ọlọ́run á continue láti máa ràn yín lọ́wọ́. A ní ṣe ẹsẹ̀ gbé o, a dẹ̀ ní ṣì sọ.
Àṣẹ, bàbá mi. Ẹ ṣeun, bàbá mi.
Ó dàbọ̀ sà.
A máa rí yín bá. Ẹ ṣé. Elédùmarè àdílé àti ọ̀nà yín mú. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun.
Àṣẹ.
All right. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ tún gbọ́ lẹ́nu bàbá wa tí wọ́n pè wọlé yẹn. Ìhà ibi tó tún kọ sáwọn làwọn sọ tí a gbọ́ yẹn. Fún bàbá mi, ẹ mi ní dárúkọ yín, ẹ ti mọra yín tí n bá sọ. Ẹ kọ comment kan, ẹ kọ orúkọ ẹnìkan síbẹ̀. Mo ti delete comment yẹn, ẹ má bínú. Ó nídìí tó jẹ́ kí n delete comment yẹn. Ìdí ni pé ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí a bá sọ àbí tá a bá ṣe, tá a bá ní ní ẹ̀rí láti fìdí ẹ̀ múlẹ̀, mo fẹ́ bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣọ́ra fún, ẹ jẹ́ ká yàgò fún. Ṣé ohun tí mò ń sọ yé wa? So ẹ má bínú, mo ti delete comment yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, mo nígbàgbọ́ pé alàgbà Yínká Ayéfẹ́lẹ́, bó ṣe wù kó kéré tó, àárẹ̀ èèyàn kan tí ó fẹ́ràn wọn tí ó ní à àwọn kan mọ̀ tó ti ń sọ̀rọ̀ nípa ohun tẹ́ ẹ sọ ìtàn láwọn ò gbà pé kò rí bẹ́ẹ̀. Ẹ bá wa gbé ẹjọ́ dọ́wọ́ wọn wípé eléyìí tán sọ tán ṣe pẹ̀lú arábìnrin yẹn, àwa ò gbà o, kò kí ń ṣe titi wa, kò kí ń ṣe titi wa. Òun náà lẹ tún gbọ́ tí bàbá wa yìí sọ. Òfin tó ń sọ yẹn lóòótọ́, ọ̀nà tán gbé gbà àti ọ̀nà tán gbà ló yẹn, torí mo rí i pé wọ́n twist kinní yẹn títí títí, wọ́n gbé lọ bí àwọn ọmọ kéékèèké. Ẹ rí i pé alàgbà, oh, Renaissance TV, okay. Oh, my number is always there, the calling number. Okay, let me find it up here so I can pin it up there. Okay, that's the studio number to call. I've just pinned it. So you can call in and say your views. Your opinion is always welcome. This is not a one-man show. Anytime we have the phone line open, anybody can call in and you can feel your opinion and let everybody listen. A pera wa jọ síbí láti jọ kọ́gbọ́n lára ara wa ni. Ẹnìkan ẹ̀ dẹ̀ já wa dé. So that's the number, that's the studio number to call. Just put +1 +1 770 347 9863. That's the studio line. And once your call comes in, I will pick it and we'll put you on here and let you say your view. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, mo ní a ní gba ọ̀rọ̀ yẹn lọ́wọ́ alàgbà Yínká Ayéfẹ́lẹ́. Eléyìí tán sọ yẹn títí wọn nìyẹn. Lóòótọ́, a lè mú wọn, kò sí nǹkan kan tá a lè ṣe fún wọn. Iléeṣẹ́ rédíò wọn ò dẹ̀ ní parun, kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Wọ́n mọ rí tajé ṣe o, wọ́n ò rí jẹ, wọ́n ò rí mu. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ yẹn, ohun tá a rí yẹn kò tẹ́ wa lọ́rùn. Àlàyé tí wọ́n ṣe tèmi gbọ́ yẹn, a gba àlàyé yẹn. Èmi ò wá pè wọ́n pé kán wá mú ẹni tó sọ̀rọ̀ wá fèmí o, ṣùgbọ́n èmi fẹ́ jẹ́ pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ bó ṣe ń jáde tán ń gbìyànjú àti ṣàlàyé ń sìn pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ni, wọ́n máa ní láti ṣe gbogbo ọ̀rọ̀ yẹn kó yanjú yégé. Wọ́n máa ní láti túṣu désàlẹ̀ kòkò pátápátá. Bí iṣu ṣe kú tọ́bẹ̀ bẹ́, wọ́n máa ní láti come out láti wá sọ. Ṣẹ́rí gbogbo ẹ òfin ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ má bínú o, a lè má fojú jọ ẹni tó lọ sí school fún pé kán gbóhùnsáfẹ́fẹ́, ṣùgbọ́n gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín, àwa náà kẹ́kọ̀ọ́ ẹ̀, amòfin tó dé. Ẹ lè láàmọ́ gbogbo eléyìí tó de ti Nàìjíríà, gbogbo eléyìí tó dé káàkiri àgbáyé àti pípọ̀ nínú yìí tó de ti Nàìjíríà, àmọ́ bẹ́ẹ̀ ni. In fact, ara òfin tó de ti Nàìjíríà ni wípé irú ẹni tó sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ní ṣe àbòsí, wọ́n lẹ́tọ̀ọ́ àti wá bá yín. Àwọn ọlọ́pàá lẹ́tọ̀ọ́ àti wá bá yín, ìjọba lẹ́tọ̀ọ́ àti wá bá yín láti wá béèrè orúkọ ẹni tó sọ̀rọ̀, tó sọ gbogbo ohun tí ó sọ pé òun ṣe, tó sọ pé ó ṣẹlẹ̀ yìí, bọ́n bá wá béèrè orúkọ ẹ̀ tán, bá mọ ẹni yẹn, ẹ dẹ̀ lẹ́tọ̀ọ́ láti jẹ́ kán mọ ẹni tẹ́ni yẹn jẹ́, torí pé tẹ́ ẹ bá gbìyànjú àti gbé ẹni yẹn pamọ́, tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ ẹni tán ń wá, wọ́n lẹ́tọ̀ọ́ láti pè yín gangan lẹ́jọ́ fúnra ara yín pé ẹ̀ ń gbórúkọ ẹni yẹn pamọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń bí báyìí o, wọ́n ń ṣe l'Amẹ́ríkà ń bí. Tẹ́ bá wo Mark Zuckerberg, bó ṣe jẹ́ pé ó ṣe lówó tó, bó ṣe tóbi tó, tó níyì, tó gbayì tó yẹn, ẹ rí i pé ní bí ọdún mélòó sẹ́yìn, nígbà election, tó sọ pé àwọn kan ń gbìyànjú àti tọwọ́ bọ ètò ìdìbò ilẹ̀ Amẹ́ríkà, ẹ rí i pé wọ́n pe Mark Zuckerberg nítorí pé wọ́n fi ẹ̀sùn kan orí ìkànnì tó gbé kalẹ̀, ìyẹn Facebook, wípé àwọn èèyàn kan wà ń bẹ̀ tí wọ́n wá ń dọ́gbọ́n pass message sáwọn èèyàn bí wọ́n ṣe da election Amẹ́ríkà rú. Wọ́n wá ń bí pé kó gbé profile àwọn yẹn lẹ̀, kó fún wọn ní information àwọn yẹn. Ó kàn, ó ní kò sí òfin tó sọ pé kóun filẹ̀, kóun ò dẹ̀ ní filẹ̀. Wọ́n pè é lẹ́jọ́, wọ́n gbé lọ lé ìgbìmọ̀ aṣòfin, wọ́n pè é jókòó, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n pè é nífunpọ̀, wọ́n dẹ̀ sọ fún pé no. Àwọn nǹkan kan wà tó bá necessary, tó bá pọn dandan, bó ṣe máa lọ, bó ṣe máa rí nìyẹn. Ṣé mọ̀ pé ẹni tẹ́ gbé wá tó ń sọ̀rọ̀ yẹn, ká ló ń sọ̀rọ̀ sí pé wọ́n jí òun gbé, orí wá kó òun yọ, gẹ́gẹ́ bí ètò tẹ́ ń ṣe, wọ́n jí òun gbé, orí wá kó òun yọ, ó wá narrate mọ́ ṣe jí gbé, ó wá parí ẹ̀ sórí pé ìdí ẹ̀ tọ́pẹ́ fi Yẹmí nìyẹn. Ẹ wá daṣọ bò lójú àbẹ́ ẹ̀gbójú ẹ̀ hàn, kò sẹ́ni tó máa wá béèrè béèrè lọ́wọ́ yín pé ó yá, ẹgbójú ẹnìyẹn jáde kó wá sọ bí tó ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ nínú ìrírí ẹ̀ ló ti dárúkọ pé òun rí wọn tí wọ́n ń sọ àdá sáwọn èèyàn lórí ẹ, wọ́n wá ń ṣèdè Yorùbá, Yorùbá ní gbogbo wọn, nǹkan nǹkan, ó ṣeé ṣe kí àwọn èèyàn má sọ pé kẹ́ wá fojú ẹ̀ hàn, torí àwọn èèyàn máa wò ó pé òun nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Tẹ́ ẹ bá lọ fojú ẹ̀ hàn ní ìsìn, táwọn atiláwí bá tún lọ rí pé òun ló ń sọ̀rọ̀, bó bá ṣeé ṣe tán bá mọlé ẹ̀, kán má tún lọ gbé e. Ohun tí mò ń sọ ti yé àwa aráalé. Irú ẹni yẹn tí ẹ bá fẹ́ gbójú ẹ̀ jáde, òun ni irú òfin tẹ́ ń quote, tẹ́ ń sọ yẹn, òun ló wà fún pé you have to protect him. Òfin yẹn wà fáwọn ọmọ kéékèèké, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, tó dẹ̀ dàbí pé ẹ sọ ẹ́. Òfin yẹn wà fún àwọn ọmọ kéékèèké wípé àwọn ọmọ ilé, ọjọ́ orí wọn ò tíì tó kẹ́ mọ́ gbójú wọn sírú nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ dà nǹkan bò wọ́n lójú àbí kẹ́ má gbójú wọn sórí afẹ́fẹ́, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí wọn tí ò dáa yẹn, ẹ sì máa sọ, àbí ohun táwọn gangan ṣe tí ò dáa yẹn, ẹ sì máa sọ. Àmọ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọjọ́ orí ẹni yìí o, bí ọdún báyìí ni o. Tó bá jẹ́ ohun tó ṣe yẹn tó ní ìjìyà lábẹ́ òfin, gẹ́gẹ́ bí ọmọ kékeré, ìjìyà tọmọ kékeré yẹn, ó sì máa lọ jìyà yẹn. Tó bá kúrò ńbẹ̀, wá sì fà á lé àwọn agbófinró lọ́wọ́ pé ó ní nǹkan tó fi sọ. Bóyá wọ́n máa gbé lọ lé àwọn ọmọ aláìgbọrọ̀ ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n á ti lọ kọ́ lẹ́kọ̀ọ́ tí ó ti gbọ́n, wọ́n á gbé lọ síbẹ̀. Tó bá jágbàlagbà ni, a ti ń gbọ́ àwọn ètò kan lórí rédíò náà tó jẹ́ pé wọ́n ń gbé àwọn èèyàn kan wá pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, tó dẹ̀ jẹ́ pé gbà tọ́rọ̀ yẹn bá fojú hàn, àbí gbà tán bá sì ń parọ́, gbẹ̀yìngbẹ́yìn ẹ̀ wọ́n á ní ẹ bá wa pọlọ́pàá. Wọ́n á dẹ̀ jẹ́ kí gbogbo wa máa gbọ́ pé bọ́n ṣe ń dìde tí wọ́n ń lọ yìí, ibi báyìí báyìí ni wọ́n mú wọn lọ, kọ́lọ́pàá lọ parí iṣẹ́ yẹn. Yorùbá mi ò yé wa. Now, ẹni tẹ́ wá gbé wá yìí, gẹ́gẹ́ bí bàbá wa náà ṣe ṣàlàyé, wọ́n lẹ wá ti ń gbìyànjú sí láti sọ fún wa pé agent lẹni yẹn. Tó bá jẹ́ agent ni, òun náà ni the same person tó tẹ́ tún ní ilẹ̀ Tápà ló lóun ti lọ gbé kinní yẹn wá. If he's an agent, ṣe ti rí pé ọ̀rọ̀ yẹn ò tálì, kò jọra wọn? Ọdún ẹ̀ ń lérí fún wa pé òun gan ti ní kán gbójú síta, kì í ṣe ẹni tí wọ́n lè mọ̀. A fẹ́ mọ̀, a tiẹ̀ fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ kó gbójú ẹ̀ síta. A fẹ́ mọ̀ irú èèyàn tó jẹ́ láwùjọ wa. A fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ irú èèyàn tó jẹ́ láwùjọ wa. A fẹ́ mọ̀ ẹ̀sìn tó ń ṣe. Tó bá jẹ́ lóòótọ́ ni gbogbo ohun tó sọ yìí, nígbà tó ṣe gbogbo ohun tó lóun ṣe yìí, irú ẹ̀sìn wo ló ń ṣe? Was he a Christian when he was doing all these things, or was he a Muslim? Àbóníṣẹ̀ṣe náà ni? A fẹ́ mọ̀, because ṣẹ́rí gbogbo irọ́ gbogbo tí àwọn èèyàn máa ń pa, a sọ pé radio station yín ló ń parọ́ o, Ẹni tẹ́ ẹ gbé wá yẹn, a nígbàgbọ́ pé irọ́ ló ń pa. Àwa fẹ́ kó wá fìdí òótọ́ gbogbo ohun tó sọ pátápátá, a fẹ́ kó wá fi lélẹ̀ fún wa. A fẹ́ kó wá fìdí òótọ́ gbogbo ohun tó sọ yẹn pátápátá, a fẹ́ jẹ́ kó wá fi lọ́lẹ̀ fún wa. A fẹ́ jẹ́ kó fi yé wa. Ṣèbẹ́ ló ń lérí pé kán gbójú òun hàn, ẹ̀jẹ̀ ló ń lérí pé òun ò bẹ̀rù, inú wa máa dùn. Bó ṣe lérí yẹn, ẹ jẹ́ kó jáde kó wá gbójú ẹ̀ síta. A fẹ́ rí nílẹ̀ Yorùbá ẹni tó jọ́mọ Yorùbá láàrin wa tó ṣe irú gbogbo àṣemáṣe yẹn láàrin wa. A fẹ́ mọ irú ilé tó ti jáde, a fẹ́ mọ bàálù ẹ̀, ọba àlú ibi tí wọ́n ti bí, a fẹ́ mọ àwọn alábàágbé ẹ̀, a fẹ́ mọ àwọn aládùúgbò ẹ̀, àti àgbogbo irú agbára tó wù kó ní. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ròyìn Jésù Kristi fún wa, gẹ́gẹ́ bí Bíbélì tá ń kà, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run ti arrest ẹ̀, tó ti convert, tó lóun ti bá Jésù pàdé, gbogbo eléyìí tí ẹni tó ń fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ń sọ yẹn pé ẹ tá má lọ fojú ẹ̀ hàn, yóò wá bínú, yóò wá padà sínú ẹ̀, ká má gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Táwọn lọ́lọ́run ni, tóun lọ́lọ́run ni, àbóun lẹni tẹ́ni yẹn ló ń fa ayé òun fún tó fi máa máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá fojú ẹ̀ hàn. Téèyàn kankan má máa wá play devil's advocate lórí social media fún wa. Àwọn náà máa máa ṣáwájú, náà máa máa gbẹ̀yìn, náà máa máa fọwọ́ ra nǹkan tí ò dáa lórí. Iṣẹ́ ọwọ́ wọn gan ò dáa fúnra ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó sọ pé òun mọ̀ ju anybody lọ, but anybody needs to be careful bí tá a bá ọ̀rọ̀ àti ìrìn àjò ara wa dé yìí. Èèyàn gbẹ́mi ò ṣe lè jáde láti máa ní mò ń gba gbogbo ẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni anybody, I don't care how old you are àbí what position you hold in Yorùbá land, bẹ́ẹ̀ ló ní jáde wá sọ pé òun gbẹnu wa sọ̀rọ̀, kó máa wá sọ rándanràndan àbí kàntànkàntàn lẹ́nu. Tó bá jáde, tó bá sọ ọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, kódà kó má ṣe pé a fi ẹ́ ṣaṣojú wa, gbogbo wa lè tò sẹ́yìn ẹ̀ka ní bó ṣe sọ yẹn la sọ, ó tẹ́ wa lọ́rùn. Bàbá bá náà fi ẹ́ joyè kan, àwọn níwọ ni òun gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀, ó wá jáde wá ń sọ kàntàkàntàn, ó sọ rándanràndan lẹ́nu, a máa dúró tiẹ̀ lọ́rùn. Ó gbẹnu wa sọ̀rọ̀, ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ. So not to talk of somebody tí ò sẹ́ni tó tiẹ̀ mọ òkòlò ẹ̀ lọ́yọ̀ọ́ láti wá máa jáde láti wá máa sọ fún wa bó ṣe máa jẹ́ àti bó ṣe máa lọ. Kò lè work, kò lè work. Anybody ló lè ṣe show ẹ̀ bó ṣe wù ú, anybody ló lè interview èèyàn, anybody dẹ̀ ló lè present ọ̀rọ̀ bó ṣe yé. That is fine, I'm not against that. Show tó bá dẹ̀ wù anybody ló lè ṣe. Bó bá wù ẹ́, o lè máa ṣe show oníkàwọn èèyàn wa máa bára wọn sùn, kán wá máa show ẹ̀ lórí social media. That's fine. Ẹni tó bá faramọ́, tó bá fẹ́ ṣe, kán máa ṣe, fine. It's between you and them and their God. I'm not against all that. Ah, ẹ jẹ́ kí n gbé call yìí. Ah, bàbá mi, mo ti gbé ìpè yín, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́?
Yes.
Ok, ẹ ti wà lórí afẹ́fẹ́.
Yes, a kó ètò.
Ẹ ṣeun, bàbá mi.
Ṣe rí nǹkan tí Ayéfẹ́lẹ́ ṣe yẹn? Ó ṣe ń torí pé ó mọ̀ọ́mọ̀ ṣe láti fi ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́ ni. Torí wọ́n rí i pé the rate tí ìṣẹ̀ṣe fi ń trend, bí ojú everybody ti ń là náà ṣe collude. Ó pàdé àpò pẹ̀lú àwọn kan láti gbé ìgbésẹ̀ tó gbé yẹn ni. Gbogbo eléyìí tó wá ń sọ tó ń ṣe damage control yẹn, irọ́ ló ń pa. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe yẹn á tún jẹ́ kí ìṣẹ̀ṣe gbòòrò sí ni. Torí ẹni tó bá ní inú tó ń rò, tó lè ro sense ẹ̀, á ti mọ̀ pé orúkọ Jésù wá gbé fún wa yẹn, orúkọ irọ́ ni. Wọ́n wá fi tàn wá ni, wọ́n wá fi bà way of life wa jẹ́ ni. Báwo lè sọ fún gbẹ́ni tó ti parú èèyàn bẹ́ẹ̀ yẹn ni Jésù wá bá pàdé? Ṣé ó possible ṣá? No, ṣé irú àwọn tí Jésù wá káàkiri nìyẹn? No, ẹ jẹ́ ká fi sí ká ronú pé Jésù tó wá ròyìn fún wa, ó lè darí ẹ̀ṣẹ̀ ju gbogbo èèyàn. Ṣé irú àwọn tí Jésù wá káàkiri nìyẹn?
Bàbá mi.
Kò rẹ́ni tí ò dẹ́ṣẹ̀ rí, tí ò pààyàn rí, kò bá ẹnìyẹn pàdé. So àwọn olè tó ti pààyàn, so àwọn tó ti pààyàn ń kọ́, kí ni fẹ́ tiwọn?
Bàbá mi.
Kí lè ṣe àwọn yẹn?
Ẹ wọ́n sọ ṣẹ́wọ̀n, wọ́n ti nígbàgbọ́ pé Jésù tán sọ fún wa nínú Báíbù yẹn, wọ́n ti nígbàgbọ́ pé òun náà dàbí bó ṣe ń ṣèjọba Nàìjíríà ni. Àwọn mọ́mì wa kan ń pè, mọ́mì, tẹ́ bá ń gbọ́ mi, Ẹ má bínú, ẹnìkan sì wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́. Tọ́ bá ti bá wa, tọ́ bá ti ṣàlàyé fún wa tán, màá pè yín padà. Mo rí pé yín bẹ́ ṣe ń pè bọ̀, ẹ jẹ́ kí bàbá wa tán wà lórí ìlà yìí, ẹ jẹ́ kán ṣe tán. Èmi fúnra mi màá pè yín padà. Ẹ ṣeun mà, màá pè yín láìpẹ́ yìí. So bàbá mi, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti máa ń sọ fún wa, ẹ rí i pé tẹ́ bá lọ wọnú Bíbélì, wọ́n ní, "Though your sins be as red as crimson, I will make it white as snow." That's an ambiguous, it's an ambiguous statement.
Snow, yes.
Ọ̀rọ̀ tí ò ní òpin ni. Wọ́n mọ̀ọ́mọ̀ kọ síbẹ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ kọ síbẹ̀ ni, bàbá mi. Àwọn èèyàn kan ló kọ síbẹ̀.
Tẹ bá rí Tẹ bá rí i pé orúkọ Jésù yẹn àti gbogbo religion wèrè tán gbé wá, òun ló fa gbogbo nǹkan tí Áfíríkà fi dàrú ní èní. Our forefather are industrial people. Wọn níbi tán ń kó èèyàn jọ sí pé every Friday or every Sunday tán máa no. Lẹ́yìn ká sọdún ẹ̀kan lọ́dún, tá a bá sọdún, everybody lọ bí iṣẹ́ ẹ̀ ni.
Lọ bí iṣẹ́.
Ẹ̀ tó ń ṣòfì ń ṣòfì, ẹ̀ tó ń ṣaṣọ ń ṣaṣọ, ẹ̀ tó ń ṣẹlẹ̀kẹ̀ ń ṣẹlẹ̀kẹ̀, àwọn tó ń ṣe ìlú ń ṣe ìlú, àwọn tó ń gbẹ́gbẹ́ ẹ mọ̀, they are industrial people. Tó bá fi wálẹ̀ pẹ̀lú knowledge yẹn, how great we could have been. And then irú program tó wá ṣe ń sìn, message wo ló ń send pé ẹni yẹn ti gba Jésù? Message wo ló ń send fáwọn èèyàn wa pé kí everybody lọ máa corrupt later kó wá lọ gba Jésù, pé Jésù àdáríjì? Nǹkan tó ń send nìyẹn náà.
Àbí?
Yeah, message tó ń send nìyẹn pé nísìnyí o ti gba Jésù, wá confess.
Tọ́.
Message tó ń send pé tẹ́ni yẹn ò lè lọ police station kó lọ confess pé òun ṣe kọ́ báyìí, òkè ìjìyà tó bá tọ́ sí mi ẹ ti jẹ́ mí lọ́wọ́ pé Jésù làwọn adarí ṣe ẹ̀jẹ̀ ládàrí ẹ̀ṣẹ̀ jì. Gbogbo èyí tó ń ṣe ẹ̀dá now, á clear sí everybody pé ẹ̀sìn táwa gbé fún wa, irọ́ ni wọ́n á fi tàn, wọ́n á fi da àárín wa rú ni, wọ́n wá fi divide wa ni. Ṣe rí tẹ̀yẹ̀ bá fẹ́ kó yàn lẹ́rú, as long as you want, find something to divide them. Nǹkan tí religion méjèèjì wa ṣe nìyẹn. Wọ́n gbé wá láti wá divide wa ni, torí tá a bá ń ṣe ìṣẹ̀ṣe wa, kò sí nǹkan tó fẹ́ pín wa níyà. Ohun wa máa ṣọ̀kan, ìfẹ́ mẹ́rin, inú wa máa dùn láti ṣe nǹkan gidi fún ara wa. But religion méjèèjì yẹn, ó wá láti divide wa ni. Ó pín ìyá, ó pín ẹbí, ó pín ẹbí, ó destroy every goddamn thing. So ẹni tó bá wá ní sẹ́yìn tọpọlọ ẹ̀ pé ń sìn á máa ronú pé, à, Jésù ní ọ̀nà. Ọ̀nà wo? Ọ̀nà criminal. Bẹ́ẹ̀ lọ gbogbo wọn sì, àwọn criminal ló kó bí aṣẹ́wó, olè, gbogbo ẹ̀, àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì nìyẹn. Tó bá ti lọ dẹ́ṣẹ̀, wá lọ gbàdúrà, wá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Torí message tí Ayéfẹ́lẹ́ ń send sí pé káwọn yẹn lọ́mọ dáràn níta kan wá gba Jésù. To me o, message tó ń send nìyẹn náà. Bẹ̀tẹ́ pé àwọn bàbá yẹn tó bá dẹ́ṣẹ̀, wọ́n máa ń fi àìṣẹ̀ jẹ́ ni. Kò sí pé ó lọ gba orúkọ kan pé sọ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ó ti rájẹ̀. Kò sí inú culture wa. Kò sí inú mentality wa from beginning. Wọ́n gbàtà sí kókìní wa ti kọ́ sí wa lórí láti kékeré, àwọn náà ti ń rò pé we can do anything, so a lè lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ níbo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ó lè jẹ́ Amẹ́ríkà bíbá ẹlẹ́nìkan lọ ṣerú convention yẹn ni wọ́n ní arrest yẹ?
No, bàbá mi.
Fún Ayéfẹ́lẹ́ gan, ó yẹ ká arrest yẹ. Torí ó ń tà àti cover àjọṣe ìkà.
Bàbá mi.
Ó yẹ kó náà jẹ́nu yàrá yẹn.
Mi ẹ jọ, ẹ má bínú, ẹ ní ìdí láti sọ o. Mo mọ̀ mi ìmọ̀lú tẹwà gangan, ṣùgbọ́n l'Amẹ́ríkà ń bí sà.
Amẹ́ríkà mo wà.
L'Amẹ́ríkà ń bí sà.
Amẹ́ríkà mo wà.
Ok, ṣé wọ́n bí èèyàn kankan dáa kọ́lọ́pàá dá ẹ dúró? Bó ṣe wù kọ́lọ́pàá yẹn jẹ́ funfun tó, even kó gbé cross sọ́rùn sábẹ́ uniform ẹ̀ kẹrí, kẹ wá sọ fún pé, "I beg you in the name of Jesus Christ, don't give me a ticket," ṣó máa dá yín lóhùn?
A ní kí lèèyàn sọ ni.
Á sọ fún ẹni yẹn pé ṣé kìí ṣe pórí ẹ̀ gbalẹ̀?
Pé kí n dàrú bẹ́ẹ̀ ni.
Pé ṣé kìí ṣe pórí ẹ̀ gbalẹ̀?
Funny enough, ẹ wo Ẹ wo ẹni kí ló tó wá yà mí lẹ́nu jù. Funny enough, mo wá wo program kan, mo wá rí ọlọ́pàá tó mú mic dání tó ń ṣe wáàsí Mùsùlùmù. Ọlọ́pàá tó wá sọ ọlọ́pàá tí ọlọ́pàá lè dárú ẹ̀wò ní Amẹ́ríkà, kó lọ bá ẹ tó jẹ́ uniform man, kó wá dúró láàrin èrò, kó dẹ̀ máa ka Kùránì, kó máa wá ṣe wáàsí fáwọn èèyàn. Ọlọ́pàá kan bá dà wọ́n bí, ẹ̀wọ̀n ló máa kú sí. Kí ló fún ẹ ní assurance pé irú ọlọ́pàá yẹn wọn lè kóra wọn jọ lọ́jọ́ ọ̀la káàkiri ilẹ̀ wa?
Yes, they will. They will. Ẹ sà, in fact, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Every church tẹ bá ti rí tí wọ́n kó sójà jọ àtọlọ́pàá àbáwọn air force tó ń ṣó wọn pé ẹ wò wọ́n, ibi iná ń wá. It's just a display of power pé àwa la níjọba, kò sí nǹkan tẹ́ lè ṣe fún wa. The same thing go for any mọ́sálásí tẹ bá ti rí tí wọ́n ti ń ṣerú ẹ̀. Wọ́n ń sọ fún yín nìyẹn pé àwọn èèyàn wa rèé, àwa la ni wọ́n wà nínú àwọn ológun, wọ́n wà nínú ìjọba.
Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa.
Ṣé time náà lè plan pẹ̀lú irú àwọn ọlọ́pàá yẹn láti fi gbalẹ̀ wa, láti da ilẹ̀ wa rú, láti ṣe everything? Àwọn tẹ́ pé wọ́n níbà, àwọn tá à níbọn. So message ayé fẹ́lẹ́ ń pass yẹn, that méjì wọn tó ṣe kò lè work. Ojú everybody ti clear, àwọn ti mọ̀ pé ẹ̀tàn ní ẹ̀sìn méjèèjì tó wá fún wa. Kò ẹ̀tàn ní wọ́n wá fi da ilẹ̀ wa rú. Wọ́n gba the power of industrialization tó wà ní ọwọ́ wa ni wọ́n wá fi religion replace ẹ̀. So ẹ kú ètò.
Ẹ ṣé bàbá mi, àmọ́ lóore o, a máa rí yín bá. Thank you.